Ọkùnṣe ọmọkùnrin. Bàbá rẹ ńkọ́?
Wọ́n wà nulẹ̀.
Bá ń pè wá.
Sí ò sí o bàbá.
Kò sí ìyọnu.
Bàbá mi o, ẹ lálejò ńlá o, bàbá olóyè ní béèrè yín o.
Dálé mọ fóògùn lọ́tọ̀.
Olóyè.
Ìjọ mẹ́ta.
Olóyè.
Gbogbo ilé ńkọ́?
Gbogbo àtọ.
Yóò ju ń ṣe. Yóò ju ń ṣe.
Ó tó jọ mẹ́ta.
Ẹ wo bá a ṣe bí nínú.
Mo mọ̀ pé bí ẹ bá nídìí obìnrin kan jẹ́ fún mo.
Bẹ́ẹ̀ ni.
Ẹ já wọnú ilé ká jókòó.
Ọ̀rọ̀ tó bá ti gba ká sọ ní gbangba. Kì í sọ̀rọ̀ kọ̀rọ̀.
Ọ̀dà mò ń gbọ́.
Ọ̀rọ̀ kan mú mọ̀ wá fi tó ọ létí. Nínú ìlú wa wo mẹ́wàá ń ṣẹlẹ̀. Ọmọ kéékèèké tí wọn ò tí ì dàgbà, gbogbo wọn náà ń kú dànù tó ń fò sẹ́yìn tó ń kú. Èmi gan ti fẹ́ fìlú lẹ́ o.
A gbọ́dọ̀.
Kódà ìbá ti foyè lẹ̀.
Olóyè. Ìran gún ní jẹbọ, ìran àkàlà bẹ́ẹ̀ ni ní jókòó, ìran bàbá rẹ níjòyè, ọ gbọ́dọ̀ foyè lẹ̀.
Mo lè fi torí pé èmi gan ọjọ́ orí mi kéré sóyè tán fún mi.
Irọ́ ni.
Ìgbà tán kàn mọ́ mọ́ tàyàn wọ́.
Olóyè, fọkàn rẹ balẹ̀.
Iná ló jẹ́ ntọ́wọ́ ẹ̀.
Ọmọ pé pagúnbọrí ni mí, ọ̀pàkàlà sòrò ọ̀parí kánákáná bẹyẹ àti òru iná ń jọ ògiri ọ̀sá. Tẹ́lẹ̀ mọ fún oògùn lọ́tọ̀ oògùn tí ò jẹ́ ewé ẹ̀ ọwọ́ àlẹ́ bí yìí pẹ̀. Àti pé pàápàá jùlọ kì í ṣe ìwọ lọ ránra rẹ.
Gbogbo ìlú ni.
Baálẹ̀ lọ́rùn oníṣẹ́ sẹ́yìn lọ fẹ́ káyọ̀ òkè sí. Ikú ń pẹkùn ọ̀fẹ́jú tó tó ọ pàtàkùn kirikirikiri, ikú ọ̀pọ̀ àwọn ọ̀tá rẹ̀. Ó rí gbogbo àwọn tí ò jẹ́ rí mọ́mọ́ náà lù ó ṣoṣo ni ó ṣàjẹ́ ni wọ́n pa wọ́n ru ni. Ṣùgbọ́n nǹkan kan ló ṣe fún mi, ó jíṣẹ́ fún wọn lọ́hùn kí wọ́n lu aago káàkiri ìlú. Kẹ́nikẹ́ni ọmọ jáde o, bí kòwé bá ń ké ẹyẹkẹyẹ ò tún gbọdọ̀ jáde mọ́ o. Torí tútù tí wọ́n ṣe omi ìpẹ̀rọ ni inú wọn fi ṣètùtù sí gbogbo ìlú. Èmi nìkan àtọmọ mi mo sì gbọdọ̀ ṣe, ṣùgbọ́n pẹ̀lú yín ò ní dẹ̀rọ̀. Èmi mo sọ bẹ́ẹ̀ yọ dẹ̀rọ̀.
Dákun mọ́jọ pẹ́.
Wọ́n ràn lọ́wọ́.
Àbí mo rí ibi dé sí lọ́dọ̀ rẹ kí n máa gbé.
Ṣe ìfara rẹ balẹ̀, ò ní lọ ibì kankan. Gbòógì òríbi rè fóònù ò ní sálọ ibì kankan lẹ́lẹ́.
Ó kà sí àmàmà ní
Sọ́rọ́ wọn sàmì ẹ̀jẹ̀ ni wọ́n mú, wọ́n sì fọ́ ní ntọ́jú tọ́tọ́tọ́ yẹ. Èmi arógun yọ, èmi ọ̀sán méje ọmọ Ẹlẹ́yẹlé funfun.
Ọ̀ṣẹ́ o.
Ọ̀ṣọ́ ayé ọmọ àjẹ́ ọ̀run máa lọ. Ikú ò ní pọ́ ọ̀rùn ní sí ọ. Ikú ò ní pọ́ ọ̀rùn ní sí ọ.
Elédùmarè fún ọ ṣe o.
Máa lọ.
Àṣẹ o.
Wọ́n gbé tí mo máa jẹ dé. Ni wọ́n sọ fẹ́yìn aráàlú, ẹ̀yin aráàlú yìí, ntọ́ bá jó sónú yín tó jáde tọ́jẹ́ pé jẹ́ ènìyàn ni mo mú kọ́ paramọ́ dálé mọ́ fóògùn bọ̀ o. Àwọn aráàlú kẹrin gbogbo ẹnikẹ́ni tó wù tó lé pé wọ́n mọ̀ dàlú láàmú, ó soso ni ó ṣàjẹ́ ni wọ́n fẹ́ jẹ̀wẹ̀. Ikú owó ìbá ń kí ẹyẹ kẹyẹ òtún ké mọ́, èmi mo sọ bẹ́ẹ̀. Máa sọ mọ́ ń bọ̀, ó wà nílẹ̀ bí yìí pẹ̀. Sọ mọ̀ pé ètùtù tá à ń ṣe, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ jáde.
Ó ṣe wọ̀ bẹ́ẹ̀ ni.
Torí pé a ti fọn fáláago kó kéde káàkiri.
Bẹ́ẹ̀ ni.
Má wo ni o, bí wọn bá wò ikú ni.
Fangbọ́.
Torí kí ló sì lè dẹ̀rọ̀ náà ni.
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Gbogbo ayé ló sì fàṣẹ sí.
Ẹ̀rọ pẹ̀sẹ̀.
Èmi balógun níwájú akéré mi.
Bàbá mi ló gbọ́ fẹ́ o.
Ajagun ńlá ọmọ sún ayé ọmọ àjí ọ̀run.
Bàbá mi o.
Wàá wò bó tilẹ̀ wù rí lọ sálámí.
Bẹ́ẹ̀ ni bàbá mi, pánsó òfura pánsá já, àjà òfura àjájè, bónílé ò bá fura olè ní òkú. Mo lọ dé bàbá mi.
Tá ń bí ní wóróworó.
Bàbá mi o, kò sí ẹnì kankan níbẹ̀ pàápàá tọ́ ẹyẹ ló kéré jù fojú mi kan bàbá mi.
Ẹ̀rọ pẹ̀sẹ̀.
Ẹ̀rọ pẹ̀sẹ̀ ti
Ajógidọ́ lẹ́gbàá, ọ̀rọ̀ kẹ̀kẹ́ ẹlẹ́gbọ̀n gbà lọ parun rògbò ní múlẹ̀ àwọn àgbà ìlú wọ́n dẹ̀rọ.
Àwíṣẹ́ àfọ̀gbọ́n.
Gúnugún ọgbẹ̀bọ wa.
Àṣẹ Èdùmàrè.
Àkàlàmọ̀gbọ́ gbà tí a rò.
Àwíṣẹ́ àfọ̀gbọ́n.
Ẹ̀rọ pẹ̀sẹ̀, ẹ̀rọ pẹ̀sẹ̀, ilé àwọn kan kì í gbóná o, ẹ̀rọ pẹ̀sẹ̀ ní tìgbín. Ikú pa wá o, ikú ò gbọdọ̀ pa wá nínú.
Àwíṣẹ́ àfọ̀gbọ́n.
Ogun jà wọ́n o, ogun ò gbọdọ̀ jà wá nínú.
Àṣẹ Èdùmàrè.
Nítorí pé ó ti dẹ̀rọ̀ pa o.
Àwíṣẹ́ àfọ̀gbọ́n.
Ìpínkù ẹ̀jẹ̀ o, àtàmìmí oògùn ọ̀bẹ dẹlẹ̀ fi pọmọ lọ́mọ, ẹ̀jẹ̀ ènìyàn lẹ̀ fi dẹ̀mí ọbẹ̀ rẹ lọ́pẹ́lọpẹ́ adúrógbẹ̀sí tí sọmọbìnrin kejì tó aróró ẹ̀wọ̀ aróró àjẹmẹ́sàn Ní bẹ lájùlé ọ̀run.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin lẹ́ pé tòbí ayé lóníṣẹ́. Ẹ wá sáré tètè báyìí kẹ wá dẹ́rọ̀ fún lìyó. Àjàgbá yìí ń tábí àjàgbá yìí ń tàrà. A gbọ́dọ̀ rógun nínú ìlú.
Àwíṣẹ àfọ̀gbọ́n.
Ire la gbọ́dọ̀ mọ nínú.
Àṣẹ Olùdarí.
Ẹ̀rọ pẹ̀sẹ̀, ẹ̀rọ pẹ̀sẹ̀, ẹ̀rọ pẹ̀sẹ̀. Torí pé kú pẹ̀kún ọ̀fẹ́ ju tuntun tán ná. Ikú pàtàkì kèrèkèrè kèrè túpọ̀ túrìṣà. Àwọn ìyá mi ẹlẹ́yẹ wọn kápọ̀ jù gan. Wọ́n kọ́ pẹ̀sẹ̀. Wọ́n lójú ọ̀nà pẹ̀lú ọdún òjò. Ọ̀rúnmìlà báwọn níbẹ̀ oníkìlẹ̀ ń ṣe níbí. Wọ́n láwọn dẹ́gbẹ́ apààyàn lẹ́yìn. Ọ̀rúnmìlà ní tó bá ṣe bí ìtàwọn aráàlú yìí ní ikú pẹ̀rọ̀.
Àṣẹ.
Àní bá wọn kúkú.
Àwíṣẹ àfọ̀gbọ́n.
Àní bá wọn sùn nínú àgbàrá.
Àwíṣẹ àyín gbogbo babaláwo.
Torí pé tá a bá kọ bùkún ọ̀tọ̀ láyé kòkò àti láwùjọ òbí. Ikú gbọ́nà ní pa wá nínú ìlú.
Àṣẹ Òdùmarè.
Ẹ̀rọ pẹ̀sẹ̀ fún wa nínú ìlú yìí o.
Àwíṣẹ àfọ̀gbọ́n.
Àní bá wọn kúkú gbóná nínú.
Àṣẹ Òdùmarè.
Ọdẹ ẹ̀rọ pẹ̀sẹ̀ pẹ̀sẹ̀. Aburú àgbọ̀dọ̀ ṣe wá nínú.
Àwíṣẹ àfọ̀gbọ́n.
Ọdẹ ẹ̀rọ pẹ̀sẹ̀.
Àṣẹ o.
Ẹ̀rọ pẹ̀sẹ̀ ń tìgbín.
Bẹ́ẹ̀ni.
Iná ẹ̀rọ fọkàn kì í bá wọn rógùn gbóná.
Àṣẹ wà.
Òfò àdánù kọ́ mọ́ gbénú gbẹ́wò.
Àṣẹ wà.
Ire tọwọ́.
Àṣẹ.
Tọmọ.
Àṣẹ.
Tàìkú.
Àìwí.
Tí í ṣe baálé ọ̀rọ̀.
Àṣẹ.
Kọ́mọ rí bẹ́ẹ̀ kọ́.
Àṣẹ o.
Ó dòkè rẹ́rẹ́ ibi rà ibi mọ́ ẹ lọ o.
Òkèrè fẹ́fẹ́ ibi dì ibi bá yà lọ Ọ̀rúnmìlà o. Òkèrè fẹ́fẹ́ ibi dì ibi bá yà lọ.
Tọ́ ara ní ayé ẹ̀rìn mi lóde tọ̀wọ̀ òfò àtàdánù kọ́ máa gbénú gbẹ̀wò wá.
Àwíṣẹ o.
Ire gbogbo ni kọ́ máa jẹ́ tiwa.
Àṣẹ Òdùmarè.
Ogun burúkú ọ̀gbọ́dọ̀ kọ́ wá nùlù.
Àṣẹ Òdùmarè.
Àìsàn gbọ́dọ̀ ṣe wá o.
Àyìn gbogbo babaláwo.
Ọkùnrin tútù ọkùnrin dùbúlẹ̀ kí wọ́n máa dìde o.
Àṣẹ o.
Ibi rere òkèrè odò òkèrè.
Òkèrè fẹ́fẹ́ ibi dì ibi bá yà lọ Ọ̀rúnmìlà o. Òkèrè fẹ́fẹ́ ibi dì ibi bá yà lọ.
Torí pé asáré pépé o, agbọ̀n pépé o, òjé kùtùkùtù gbókun ọrùn mú dín dín ẹ̀rọ pẹ̀sẹ̀.
Akẹ́yìn ọ̀dọ́ ìlú o, àsìkò pàdé òní o. A ṣe dúpẹ́ tá a ró lórí ọ̀dọ́ láàrin wa lónìí. Níbi gbogbo ìpàdé tá a ti ń ṣe àrò lórí ọ̀dọ́.
Iṣẹ́ ni sáá bí aago bí ẹni mi kan òkè ọ̀hún.
Wá o, kò sá ìjà ní àyàn o.
Èmi tiẹ̀ ṣé wọ́n ní bá wí ni tó sọ̀rọ̀.
Má ṣe máa bá ń dá lóhùn, ṣé ìṣe rẹ̀ kọ́ ṣé bí ṣe máa ṣe só lè sọ̀rọ̀ ṣé n jẹ́ wí kò rí bẹ́ẹ̀ ni.
Ọmọ àlè ni ọ́.
Lémi.
Orí rẹ burú.
Èmi ni wọ́n bá wí.
Orí rẹ burú débi pé òòró òrùn sa.
Níwọ̀n tó kọ́nu gbàránù bí òbúkọ yìí.
Ọ̀rọ̀ burúkú ní ń bẹ lẹ́nu rẹ. Ẹnu bàbá rẹ ò gbà tó sọ.
Lémi.
Èmi ni kò ní lè sọ̀rọ̀. Ta ni ọ́? Ọ̀rọ̀ burúkú tó wà lẹ́nu rẹ tí òjò rọ̀rọ̀ gidi sọ tẹ́ẹ̀kẹ́ rẹ fi wú bàtúbàtú bí òkú adìẹ yìí.
Oto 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 oto.
Ẹ má jà sí ó ṣe gbọ́ngbọ̀ngbọ́n sí kékeré, èyí sì fẹ́ kí kékeré náà ó ṣe gbọ́ngbọ̀ngbọ́n sásẹ̀, torí owó tá a múra sẹ̀ òun náà láìra kékeré. Bó o ṣe jẹ́ pàtàkì ní bẹ́ẹ̀ nìwọ náà jẹ́ pàtàkì. Ọ̀rọ̀ tí sì ń bẹ ńlẹ̀ tá a sọ kì í sọ̀rọ̀ ọ̀dà rárá. Ẹ jẹ́ àsinmẹ̀dọ̀. Ní èyí tó sọ nípa pé èmi ò ṣe déédéé ń pàdé kì í ṣẹ̀bi mi. Yorùbá ní n tá a jẹ òun làgbà ń tá a ṣe. Wọ́n sì ní ọ̀nà ọ̀fun ọ̀nà ọ̀run ni. Àkókò ló kó mi papá mọ́ra. Gbogbo ìgbà tẹ́ ẹ bá ń ṣe ìpàdé ní lọ́kàn tèmi náà máa ń bẹ ní ìmọ̀ ń wù mí kí n wà pẹ̀lú yín, àmọ́ ẹ̀ àkókò ló kó mi papá mọ́ra. Ẹ dákun, ẹ má bínú, mo forí ìyá mi bẹ̀rẹ̀, dákun. Ẹ wo ibi tẹ́yìn ń fi ojú wo ọ̀rọ̀ ìlú yìí kọ́ lèmi fi ń wò ó, nítorí pé bílùú wa ṣe tóbi tó yìí, bá a ṣe jẹ́ gbajúgbajà tó lágbègbè àti wàá gbọ́. Yorùbá sì lápọ́nlé òsì fọ́ba tí ò lólórí. Ká má wàá ní ọba lórí àpèrè nínú ìlú yìí, sẹ́ẹ̀rí kó bú àkù ni? Ó bú àkù gan-an, a sì máa dùn mí. Ẹ gbọ́ o, gbogbo ẹ̀yin ọ̀dọ́, àṣẹ ń ta òró Èlò lórí ọ̀dọ́ náà rò.
Bó tiẹ̀ jẹ́ pé kì í fi gbogbo ìgbà wà láàrin wa.
Ẹ wá òtítọ́ ọ̀rọ̀ lolórí ọ̀dọ́ ti sọ yìí. Tílùú wa ṣe jẹ́ gbajúgbajà tó jẹ́lu tó lámìláaka tó jẹ́ pọ́dọ̀ wa báyìí ní gbogbo tolórí tẹlẹ́mù lọ́tún lọ́sì lẹ́ ti wá ń sọ̀rọ̀ ajé, ó sì wá dá wa náà là wà ní lọ́ba lórí ìtẹ́ ètò ìyàmúgbọ́nù.
Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ agbègbèsè pàápàá, àbí kílẹ̀ ni mo wí.
Ẹ̀yin ọ̀dọ́ ìlú. Ẹ̀yin ọ̀dọ́ ìlú. Àlejò ńlá mo gbà. Ẹ dákun, ká sọ̀rọ̀ bí.
Ah, bàbá, kẹ́ẹ̀pẹ́ o.
Ọ̀kàrí.
Kó mọ́ bá a sí la fi wá rí yín o, torí wọ́n ní pé àgbà yìí wà lọ́jà kórí ọmọ tuntun wọ́.
Ọbàjẹ́ síwájú bàbá mi lọ tí ń pòwe báwọn tọ́ mẹ́mú fìlà.
Má dàá lóhùn, ṣeré ló gbé bóde.
Kódà
kó lè dáa náà.
Ẹ má tiẹ̀ dán ló ń darí bàbá. Àwọn bá ń wíru nìsín gbogbo wọn ń wíru. Èwo nìṣe ilé ògbé bóde nù gbogbo yín. Tí bá ṣe pé irú kankan ní erùgbà kan. Ẹ wo bàbá ọ̀ka ẹ̀ kẹ́ ẹ pẹ́ fún wa o, kẹ́ ẹ pẹ́ fún wa o, ẹ ní kú fún wa báyìí. Àgbàlagbà ní ẹ̀sìn ní dàgbà yà. Àwa náà elédùn wà ní bí a kú àyà mi lọ́wọ́. Ẹ̀yin àgbà náà lẹ́bọ̀ lẹ́kọ̀ọ́wé. Ẹ ní ẹ̀lásọ lọ́rùn pàkà ó tàpérò fún gbogbo ìlú. Ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ nù ìlú wa yìí, ẹ wò bọ́lọ̀ ṣe dá a lọ́lọ́lá tó, bá a ṣe tóbi tó, bá a ṣe pọ̀. Gbogbo àwọn ìlú tó wà lágbègbè wa yìí, gbogbo wọn pátápátá bí wọn ò bá ti dé nú ìlú wa yìí kí wọ́n wá sọ̀rọ̀ ajé, ọ̀rọ̀ ìrọ́jú. A sì gbọ́ náà nú tàn pẹ̀lú wa yìí, nínú gbogbo ìlú tó wà lágbègbè wa yìí, àwa nìlú tá a kọ́kọ́ dé yìí. Ó túmọ̀ sí pé àìsẹ̀gbẹ́ wọn. Káwọn ìlú tó kù ó tó dé, gbogbo àwọn ìlú kéréje kéréje tó wá dé wọn, gbogbo wọn náà ti lọ́ba, adé wọn sì ń dé ìlú wọn. Wọ́n á máa fọ̀rọ̀ ibú wa, bá a bá lọ ìlú mi, wọ́n á máa fi pàṣàmọ̀ fún wa, tí wọ́n máa yọnu sí ala pé àwa ọba ṣe pẹ́ tó ọ̀rọ̀ ìbálẹ̀ ní tukọ̀ ìlú wa kí ni wàá sì máa dùn mí. Ó lè ní àtàwọn yòókù mi la fi pé bíríkótó, la fi foríkorí, tá a fi ikùnlukùn, tá a fi ní dandan àfi ká wá bá yín, ká sì ṣàlàyé fún yín wípé àwa náà fẹ́ jọba àlòbálẹ̀ mọ́. Ìdínú tá a fi ní ká wá rí i gẹ́gẹ́ bí olóyè pàtàkì láàrin ìlú, ká sì ṣàlàyé fún yín.
Ẹ kárí ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin náà ò dàgbà.
Àṣẹ wa. Àṣẹ wa.
Ẹ sì ní láárí.
Àṣẹ wa.
Ọ̀rọ̀ ńlá lẹ gbé wá yìí, bó sì ti yẹ kó rí lẹ ṣe sọ yìí. Àmẹ́yìn náà ò kéré mọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ọ̀rọ̀ sùnùkùn ni, ojú sùnùkùn sì là á mú wò ó. Ẹ̀yin náà fojú wò, ta lẹ lérò pa lè yàn gẹ́gẹ́ bí ọba nínú ìlú wa yìí?
Kẹ́ ẹ pẹ́ bàbá o.
Ọ̀kàrí.
Gbogbo alámọ̀ ìtàṣẹ̀dálẹ̀ ìlú wa, ṣùgbọ́n ìgbanu. Ẹ ṣe já gbádélé baálẹ̀ tó wà lórí ipò lórí kán máa tukọ̀ ìlú lọ.
Kí tiẹ̀ kí ọ lẹ́yìn ọ̀dẹ baálẹ̀ tá à ń sọ yìí àti pínísí la gbọ́ nínú ìtàn tí wọ́n ti gboyè. Irú wa ìgbẹ́jú bọ́n lórí oyè ni. Látìgbà náà wọ́n sì ń tukọ̀ ìlú yìí dáadáa. Wọ́n yìí ṣalátẹnujẹ, wọn yìí búyàn, wọn yìí báyàn jà, wọn yìí lọ́wọ́ láléèyàn lórí lápapàdodo. Fún díẹ̀ yìí, èmi rò pé wọ́n dáńtọ́, wọ́n tó lẹ́ni oyè, ẹ̀jẹ̀ agbádélé ẹ̀ lórí káfíń jọba. Inú àwa ọ̀dọ́ dùn sí. Àbí kí lẹ́ni mo wí?
Ó dà báyìí lóòótọ́, ṣé ẹ ti gbọ́? Ṣùgbọ́n ọ̀rọ̀ tó wà nílẹ̀ kì í ṣe tí mo lè dá ṣe o. Ó ti di ọ̀rọ̀ sùnùkùn, ojú sùnùkùn. Ẹ jẹ́ kí n lọ fi àbọ̀ jẹ́ àwọn olóyè tó kù. Ibi tá a bá jọ sọ̀rọ̀ rẹ sí, òun ó bùn gbọ́, torí pé tá a bá pé bí rí àátùn tó. Ṣé ẹ ti gbọ́? Mo fàbọ̀ jẹ́ yín, ṣùgbọ́n o, ẹ wò, ẹ dákun, ẹ tẹ̀ jẹ́jẹ́ o. Ṣé ẹ gbọ́? Ẹ ṣe jẹ́jẹ́ o. Mo fàbọ̀ jẹ́ yín. Ẹ ṣeun. Ẹ kílé o. Ẹ ṣeun.
Ẹ ṣe bàbá wa.
Omi gbóná ẹ pẹ́ lẹ́nu. Ẹ mọ àwọn ọmọdé wọ̀nyí. Àṣé òwe àgbà tó ní ọmọdé gbọ́n àgbà gbọ́n láì dálẹ̀ fẹ́ wọ́n rọ́rọ̀ sọ. Ẹ̀yin bó ṣe kó rínú lóòótọ́. Ṣùgbọ́n nígbà tó ti wá jáde látẹnu wọn, wọ́n ṣiṣẹ́ lé lórí. Wọ́n ṣiṣẹ́ lé lórí.
Àwọn ọ̀dọ́ ìlú la foríkorí la fi kùn lókun. La wò pé bí ìlú wa ṣe wà tó tóbi dáadáa yìí, títorí lórí tẹlẹ́mù wa máa ń bù múnú omi àmúwa yìí, la fi wò pé baálẹ̀ tá à ń jẹ́ nù ìlú yìí ò tẹ́ a lọ́rùn, a fẹ́ máa jọba. Bẹ́ẹ̀ ni ọba la fẹ́ máa jẹ. Àwọn ìlú tí ò tó a wọ́n ń dádè, kí ló dé tọ́ba ìlú wa bó ṣe tóbi tó yìí tó sì jágbà ìlú tí ò lè dádè? Òun la fi wá foríkorí la fi kùlùkù pé káwa bá yín.
Èmi àtàlẹ́ wa ní ló kàn tẹ́ fi jẹ́.
Bàbá, ẹ̀yin ló kàn, ẹ̀yin ni.
Èmi.
Ẹ̀yin ló kàn.
Ọlọ́gbọ́n kan ò fi rẹ̀ ìjọba, ọ̀mọ̀ràn kan ò fi rẹ̀ ìjòyè. Àwọn wo lẹ ti wí fún wọn? Gbogbo olóyè inú ìlú ńkọ́?
Gbogbo wọn la ti wí fún bàbá.
Bẹ́ẹ̀ ni, ẹ má ṣèyọnu bí ti ń wo kéré mọ́, àti tọ̀tún o, àtòsí o, àti balógun o, tó dórí ìyálóde, gbogbo ilé wọn pátá láti tọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan láti ti wí fún wọn.
Ọ̀dọ́ ìfìyàn joyè ẹ mọ́ dojú tì mí. Ṣé ẹ gbọ́? Àwọn afọbajẹ ńkọ́?
Gbogbo wọn pátá la ti rí bàbá ká tó wà.
Ẹ ọ̀dà ẹ wá Fèmí náà láàyè. Mo lọ́rẹ̀ẹ́, mo lọ́tà, mo lójúlùmọ̀, mo sì ní onítìjú. Àwọn ìyá àgbà tí wọ́n jẹ́ pé wọ́n rínú ròde ń ìfilọ̀ wọn, ẹ jẹ́ ń filọ̀ wọn. Ẹ̀yin ọmọ mi, ìyẹn ní kọ̀rọ̀ sí lẹ́nu, àmọ́ ẹ fún mi ń jọ́ méjì kí n rò. Ẹ káre o, àwọn tó la yóò rò rere yìí o, ẹ ǹlẹ́ o, ẹ ṣé o,
Òní tán lórílẹ̀ o, ẹ ṣeun.
Ẹ ṣé àwọn.
Kéré o, lónílé, lálejò, ọmọdé, àgbàlagbà, kéré o, kéré o, lónílé, lálejò, ọkùnrin, obìnrin, ẹ bóde o. Àwọn olóyè ìlú Àká wọ́n ti foríkorí, bẹ́ẹ̀ sì ni wọ́n ti fikùn lukùn. Wọ́n sọ pé ọba wa yóò gorí àpèrè bàbá rẹ̀ o. Mo wíra bí n wíire.
Olórí ọ̀dọ́. Tá à ń béèrè fún náà olórí ọ̀dọ́. Inú mi dùn débi pé ó dùn débi.
Èmi nínú mi dùn jù.
Inú mi dùn tó
Torí tí ò ṣẹlẹ̀ rí lọ́wọ́ ṣẹlẹ̀ lóòótọ́. Ọpẹ́ ló yẹ ló tọ́ sólódùn àwọn.
Àwọn dìndìnrín tí tiẹ̀ máa ń ṣàṣìwò.
Yọlẹlẹ dáre lé ẹmu. Dáadáa dáre lé ẹmu.
Èé fún ọ ní ẹmu mu lónìí. Èyí tí rẹ.
Ẹmu ògidì ni o, èmi ò má bùlà o. Ọmọ fẹ́mi lè má bùlà. Ó ṣe tán yìí. Mo sọ bẹ́ẹ̀.
Arákùnrin, dákun, balógun kọ́.
Èmi náà rí wọn. Àtìgbà tí mi ò ti rí wọn, ọkàn mi ò balẹ̀. Túpẹ́túpẹ́ bẹ́ẹ̀ lẹ́mí mi mí.
Látẹ̀ ẹ̀kan tí mo ti ní òrè móòrí wá fún mi. Ó dà, fọkàn ara rẹ̀ balẹ̀. Wẹ́rẹ́ báyìí lélẹ́dọ̀ bá ṣe. Fọkàn ẹ balẹ̀ o, mò ń bọ̀.
Ẹ má pẹ́ ìyá wa.
Elédè ọ̀ṣẹ́ o, aya balógun ti bímọ.
Olódùmarè mọ̀ ṣeun o. Ìyá wa, akọni àbábọ̀.
Kí n tiẹ̀.
Ẹ mú bínú ìyá.
Arákùnrin ya kọjá lọ rèé pé balógun wá fún mi ó jẹ.
Mú báyìí, ó yá, kọjá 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 kọjá. Rọra dákun, rọra rọra, àjìnláwà yìí, rọra máa pa ewu, dákun, rọra máa pa ewu pẹ̀lẹ́. Wọn ẹgbẹ́ ẹ̀bí ewúrẹ́, wọn ẹgbẹ́ ẹ̀bí àgùntàn. Já lọ́dọ̀ yá bí ẹ̀ já gbà báyìí.
Baálé mi ò
Rọra rọra, mú mọ́ra, dákun, mú mọ́ra. Ṣàánú mi lójú à. Rọra rọra, mú mọ́ra, mú mọ́ra, mú mọ́ra, dákun, mú mọ́ra.
Ìyá mi yé, ẹ ṣàánú mi o.
Elédùn ògùn ọ̀bí láyọ̀ àlàáfíà. Ọ̀yá, gbé gbé. Ọ̀yá, gbé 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 gbé. Ah ooo, káre. Ọ̀yá ọ̀yá, mú mọ́ra, ọ̀yá, gbé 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 gbé. Ah, ọ̀lẹ ni ẹ o. Wo lọ́lá àwọn tó láyé ọ̀bì láyọ̀ ni o. Ọ̀yá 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 ọ̀yá, gbé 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 gbé. Ọkùnrin làǹtí làǹtí. Ọ̀yá, wọ́n mọ̀ ẹ́, wọ́n mọ̀ ẹ́. Irú ọ̀rẹ́ ìkẹ́ẹ̀dẹ́ wo rèé o.
Ìyálóde.
Kábíyèsí.
Mo kí gbogbo ẹ̀yin ìjòyè o. Tí máa fọ̀rọ̀ ọlẹ́ sọ̀rọ̀, Olódùmarè òṣèṣẹ̀ máa ṣoore fún wa ńlẹ̀ yìí. A ṣèyí ó wúlò Olódùmarè. Bí ẹlẹ́kún bá gbé ń sunkún, àwọn aládàáwàdà ó sì máa dẹ́rìn palẹ̀ níbì kan. Ó mú mi rántí ìjọ tí mo gba adé. Àwọn èèyàn mi pàtàkì pàtàkì méjì, ọ̀tún àti balógun, wọ́n bímọ ńjọ́ náà. Gbogbo wọn inú wọn kọ́ dùn, ńgbọ̀ ya inú ọ̀tún bàjẹ́ torí pé ọmọ wáyé, ìyá padà ẹ̀yìn. Ẹ rí i pé kàyéfì lọ̀rọ̀ Ọlọ́run, àtóbi mọ́ ṣe báwí lolódùmarè. Ẹ mo sì kí ọ̀tún, ó tún múra, ó yí mọ́ra, òun náà ló tún wá bá mi láàfin lónìí. Inú mi dùn. Mo ṣàdúrà fún yín pé burúkú ò ní yá àdẹ yín mọ́. Àtẹni tó bímọ tọ́mọ ẹ̀ yè, àtẹni tíyàwó ẹ̀ ò sí, Ọlọ́run ó bá ń palẹ̀ ìbànújẹ́ mọ́ kúrò lẹ́ẹ̀dẹ̀ yín. Ẹ mọ̀ rí lé lọ, ẹ mọ̀ roko lọ, ẹ mọ̀ rí lé dé sí. Ìyálóde, mo gbúròó yín o, ẹ kú rúùlù o.
Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ ìyálóde o. Ọpẹ́lọpẹ́ ìyálóde, ìyálóde lè jìká tí ò já sọ yẹ̀ lọ́rùn mi. Àtijọ́ tí ìyá ti dákẹ́ báyìí ló ti gbọmọ sọ́wọ́, ń sì ń tọ́jú rẹ̀. Ẹ wò ó, tí ò bá sí tirú rẹ̀, ipò wo ni ìbá wà pẹ̀lú ọmọ òun?
Iṣẹ́ ìyálóde nù.
Inú mi ò tún wá bàjẹ́ púpọ̀. Ó tún yẹ kí n máa dunnú torí pé tibitire náà ládàlẹ́ ayé. Bí ìyá ọmọ ẹ̀ bá ń bẹ láyé, bí ò bá lálàáfíà, kí là á bẹ lódùà sí i.
Ọ̀káre, inú mi dùn pé o tètè sáré gba kádàrá ọ̀ṣọ́ àpò ọ̀ṣọ́ ẹnu.
Ọba òsì nípa ni lórí kó mọ̀ fi irùngbọ̀n rọ́pò.
Ìyá Ọlọ́run ní tẹ́yìn o.
Àṣẹ bàbá.
Sórí tí wèrè bá yọ láàrin agboolé tí ń sáré bọ̀ jànàjànà ń hòhò, ìgbà míì tí wọ́n bá ní wèrè eléwo nù, èmi àlọ́mọ ọba ni sọba ló bí. Bẹ́ẹ̀ náà ni bọ́ bá fẹ́ rújú láàrin lọ́kọ́láyà láàrin ìlú tí wọ́n bá kóra wọn wá, á wà pé kọ́kọ́ ọmọ relé kíyàwó tẹ̀lé ìyálóde. Ńgbọ̀ bá ṣàkíyèsí ẹ̀ torí pé gbogbo rẹ̀ pé ọkọ tá a bá fẹ́ fún làwọn àṣẹ̀ṣẹ̀ dájọ́. Iṣẹ́ tiẹ̀ ni yóò jèrè, ìyá ẹ jèrè o, ìyálóde ẹ jèrè, ẹ tó lù darí, ẹ tó gbogbo ọmọ ìlú yìí pọ̀n. Kò ní hun awo ìhùnsà ìkúkú sún ìhun ọ̀bẹ omi tá a bá rọ ọmọ ìpa ọmọ lórí. Ire o, balógun.
Ẹ ṣé kábíyèsí.
Ẹ ṣé o.
Kẹ́mi Ọláògùn ẹ pẹ́ fún wa o. Bàbá, ètò tó dàbí rẹ̀, àwọn ìdílé alukoro àti Mọ́yẹ̀lóyè lórí ọ̀rọ̀ wàhálà tí ń bẹ láàrin wọn. Mo bá wọn pàdé ní àìpẹ́ yìí o. Ọ̀rọ̀ ọ̀hún ti ń di lemọ́lemọ́ o. Mo wá fẹ́ bi tá a bá gbọ́rọ̀ ọ̀hún kà torí ọ̀rọ̀ ọ̀hún ti ń digbọ́n mi sí omi òtó láàrin wọn kan tó dé.
Ká ti sọ wọn ó tó dé.
Kò sí bí a fẹ́ gbé ka bàbá o, ẹ jẹ́ wọn ó jà díẹ̀.
Àyè ti rí balógun.
Bẹ́ẹ̀ ni, á daṣọ ojúró wọn ni ẹ̀gbọ́n bá jà dáadáa, ẹ̀la tó lè mọ bí ọ̀bá rẹ̀ jẹ́ ẹnìkan yìí là.
Ajé wọn ó jà díẹ̀ sí ológun.
Inú kúlóró tí a ti ń jẹ bí ọba ti kàn án lẹ̀, ẹ jẹ́ wọn bára wọn jà díẹ̀ sí.
Èmi ara wọn tí wọ́n wá ń ṣe lófò ńkọ́.
Ẹ ń bọ̀ bá yá bọ́ bí tó tó àṣedànù ọba tí ìkún ẹ̀dá ìgbọ́n.
Àlàní, ń gbà lọ́wọ́ mi, mi ṣe tiẹ̀ báyìí. Ọ̀ya, mi dáadáa, mi dáadáa.
Kí lọ gbọ́n?
Bàbá mi, ohun ẹyẹ mò ń gbọ́ lónú àdó yìí.
Ẹyẹ ni ọ̀kárí ẹyẹ tó ń gbọ́ ni wọ́n pè ní agbègbè níwọ̀nràn. Bẹ́ẹ̀ ni ògbólógbòó ẹyẹ tí mo tábà kó gbogbo ẹyẹkẹ́yẹ lójú. Ẹyẹ kéré, ẹyẹ tóbi, kò sógbólógbòó ẹyẹ tó lè dùbú agbègbè níwọ̀nràn. Ìgbà míì tí n bá gbọ̀n sí tí ò sí ọgbọ̀n tí nǹkan wọn máa kùn.
Bẹ́ẹ̀ tí ń rí.
Ọ̀ní warakanu olórí ọ̀nì lálẹ́ odò, kò sẹ́ranko inú omi tí dùbú ọ̀nì wàràkà. Wọ́n sọ díẹ̀ fún ọ dáadáa torí iṣẹ́ tó tóbi ní ọmọ ṣe. Mo fẹ́ máa fi àwọn nǹkan wọ̀nyí hàn ọ́. Mo fẹ́ kó o ní akérèmọ́sẹ̀ yàn jẹ lọ. Bọ́ ọ bá dàgbà kó o tún ní mọ́tàgbà mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni tó bá kọrí rẹ kó bá lóògùn kó mọ ṣẹ́ tí ewé ń ṣe láà.
Mo dúpẹ́ bá ó tún wá nìkan tí mo tún fẹ́ bí bẹ́ẹ̀ bá ní mo yájú bí òkà bí kọ̀ọ̀kan ó tó bí ọjọ́ mélòó báyìí tẹ́ ẹ pè lo ẹ̀gbọ́n ẹ̀ fìdí rẹ̀ gangan lé lọ kọ́mọ lọ́gbọ́n kọ́mọ ní.
Òkà ni òkà rí rẹ báyìí. Ọ̀rẹ́ mi kan ni mo rẹ́ fún, n lè sábà rẹ fún yàn, wọ́n rẹ fún ọ. Bínú ọ̀bà bí o dójú àmì ọ̀ gbọ́dọ̀ lò. Téèyàn báyìí bu yèpẹ̀ báyìí tó bá dà, tó bá jẹ́ ẹgbẹ̀je èèyàn lọ́wọ́ àwọn ajú ẹ̀ gbogbo wọn nà lẹ̀ báyìí ni. Àfi gbọ́ bá tó dá wọn kọjá wọn tó dìde. Bó o sì dá wọn kọjá lóṣù 6 ibi tí wọ́n wà nù. Àmọ́ tó bá wù ọ́ tínú bá sí ọ bí pé ẹni ìbọn bá lè kú kó kú, tó bá lè wà kó wà, ó sùn mọ́ ọ bá ló ká ń bàdí wọ́n.
Kí n fi gbá.
Tó bá igbá àjànàkú tó fi gbẹ́fọ̀n yọ náà lẹ̀ báyìí bí ọ̀bọ ni.
Ilẹ̀ pẹ̀pẹ̀.
Èmi ni mo sọ bẹ́ẹ̀. Wọ́n ní atakóró wọnú àdó ò lè mọ́mọ́ ẹ̀wọ̀ kì í ṣe bíi tèmi o. Gbogbo tí mo ní ni wọ́n kọ ọgbọ́n mú àdó yìí lọ rèé sọ sínú àwo tí ń bẹnu yàrá mi, lọ rèé finú àwo.
Tọ́ mo dé tán.
Ọ̀kárí. Àìjúbà fògùn nùkù ọmọ ẹni làdélé ẹni gbáládé ọba sílé mọ́ ọmọ ẹni ó jogún ẹbú eléyìí tó fẹ̀yìn lẹ̀ fún ẹnikẹ́ni tó bá kọrí rẹ bàálù káwò. Má pẹ́ o, ó nìkan míì tí mo fẹ́ sọ fún ọ.
Ọ̀rẹ́ mi, yàrá bá ń bá a ṣe irun rẹ̀ ń sọ̀mọ́ pé wọn dágbére lẹ́ẹ̀dẹ̀ kí n tó kú òun lé fún ìyá mi.
Yóò mọ̀ ní sùúrù mọ̀ níbí náà ní bá a ṣe látẹ̀kọ̀. Èyí bí ó bá ṣe pé ó ti sọ fún mi látàná ni ṣe bí wọn ó ti bá a parí rẹ̀ á ti já mi lórí ẹ̀.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ má bínú, ẹbí mi náà kọ ìyá mi yín náà ló ń bẹ́ mi sẹ́, ẹ má bínú.
Ìyá yín lọ wà ojú gbòòrò, ẹ mọ̀ pé wà lójú yín wá gún régé bíi. Àtinúkẹ́, dákun, ǹjẹ́ mo lè rí ọ?
Wọ́n náà fẹ́ rí ọ àbí bò wà rẹ̀.
Àtinúkẹ́, ṣé torí pé mo nífẹ̀ẹ́ ló ṣe wá ń ṣe báyìí sí mi? Ó ti sú mi láti máa pa oró ọgbẹ́ ìfẹ́ rẹ nínú ọkàn mi mára ni. Dákun, ṣó gbàgbé pé ọjọ́ kan náà wà tó domi sí mi la lójú ọ̀nà odò? Mo nífẹ̀ẹ́ rẹ ló jẹ́ kí n máa ṣe báyìí. Mo nífẹ̀ẹ́ rẹ ni Àtinúkẹ́.
Ọ̀rẹ́ mi, ǹjẹ́ ẹ gbọ́ pé yẹn ń sọ̀rọ̀?
Ṣé bó gbọ́ tí ń sọ̀rọ̀ ọ̀fẹ́? Ìfẹ́ tó ti kú tipẹ́tipẹ́. Ebi orí tó kó sálà rẹ̀ ń gbatẹ́gùn, ó tún mẹ̀mú fìlà sí i. Lọ́dà bí àgbà ọ̀dà yìí.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ ṣe wá mọ́ làágùn jìnnà. Ẹ mọ̀ bù ú, ọ́ní náání náání náání, ohun anílà náání.
Bólú ọba tiẹ̀ gbé nǹkan gbé ńtọ́ yẹ. Èyí. Mo lọ lé fún màmí rẹ lédè.
Mú ta ni relé, fún ta ni fún ìyá mi rẹ. N ò gbọ́dọ̀ mú yìí délé kí ìyá mi bí yíyí ni ó ṣe lù mí.
Ń jẹ́ kó o mọ̀ pé àgbò mi ni ó di adìẹ rẹ gbẹ̀yìn. Nítorí pé mo nífẹ̀ẹ́ ló wá ń sọ̀rọ̀ burúkú sí mi, àtàwọn eléyìí náà wá ń sẹnu wátawàtá sí mi.
Ọ̀rẹ́ wa, bísẹ̀ ẹ̀dọ́nà ọmọ Làbàkẹ́ fi irun orí mi lẹ̀. Tó bá jẹ́ pé ó fẹ́ dá lóhùn dá lóhùn, bó bá sí ní dá lóhùn, yóò bára dáradára lọ́mọ ìjọ tutọ́ lé lórí àbí èyí ti rí.
Ìwọ náà wọn ni ọmọ lọ. Mọ lọ pàṣẹ fún jà lọ.
Wọ́n ní ẹ pàṣẹ fún jà lọ àbí èyí ti rí. Ó sú mi o, ó sì àmójú ò mọ́ra.
Ọ̀nà rèé, àbọ̀ náà bíi lọ́ọ́ gbà. Orí gíẹ̀gíẹ̀.
Kódà ọ̀rẹ́ mi yìí ó.
Ọtí rọkọ.
Ẹ fi sùúrù.
Ọ̀rẹ́ wa ìwọ láfún léyìí o.
Òun lọ yẹ bó orí ọtí rí lórí àga.
Títayọ̀ àbẹ́rù mi ń bọ̀ ni.
Ẹ̀rù ó sì wá bà mí. Ẹ̀rù ò lè bà mí. Ó mọ̀ pé òpè ní pè ní òpè ní péjì.
Méjì kọ́ nù wájú ẹ̀ ń.
Òpè tí ó pẹ̀tọ̀ ò tí sí. Àdìgún ò bá ń sọ fún ni.
Òpè mi ni wo ní pè ní òpè mi wo ní pè jí. Ń fìyà jọ látàárọ̀, ọ̀rẹ́ mi bá ń fún lẹ́yọ̀ kan sí oje.
Ó káre jàre.
Wọ́n rí àfẹ́ mi.
Mo kọ́ta mo kó pé o.
Títayọ̀ àbẹ́rù mi ń bọ̀ ni. Bá mi o, bá mi o, ẹ káwọ.
Ẹ ti ṣe. Èmi àtún akábíyàn gbé ń dáná rọ. Bó bá ṣe ẹ̀ǹ tí ó tayò ìyá yín náà lè tán bá mi.
Arábìnrin ìwọ́dà wà ní ojú rẹ jojú ẹni tí mo mọ.
Bẹ́ẹ̀ ni bàbá.
Sọmọ lẹ́yìn sì ni ọ́.
Bàbá ẹ wàá mọ̀ mí mọ́, èmi Àtinúkẹ́ ọmọ ìyálóde.
Ọmọ ìyálóde rè yọ yí ọ, ó soríire bí ṣe rí nu. Èèyàn a máa jọ ní méjì méjì lolódùmarè dáhùn èèyàn. Ọjọ́ ọmọbìnrin kan ti ń tẹ̀lé díẹ̀ kọ́lá alágbẹ̀dẹ tí ẹjọ́ ń fẹ́ra wọn láfẹ̀sọ́nà báyìí ní mo pé.
Bàbá èmi kọ́ o, ìyá mi ò gbọ́dọ̀ gbọ́ pé mò ń tẹ̀lé ọmọkùnrin kankan káàkiri.
Bó ṣe dúró yìí o ò tí ì lọkùnrin.
Pínrín.
Ọ̀dà bẹ́ẹ̀. Ọ̀dà bá a sọ fún ìyálóde pé mò ń bọ̀ àárí ọ̀rọ̀ ńlá kan bẹ tí wọ́n bá sọ. Ọ̀kárí.
Mo ti sẹ́ fún ìyá mi o.
Ọmọ tó báyìí kí n mọ̀kù. Ìyálóde gbìyànjú o, yéé dáa náà ni. Bá a bá pẹ́ mọ́nu látàyè dànù lásà òkú ẹ mọ́lẹ́mọ́ lọ. Gbàgede òrí bí sáré fóònù. Wọ́n fẹ́ gbogbo tí bá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n fẹ́ ní sùlọ́kà gbogbo takùn tó bá dè mọ́ pátá wọ́n nà bí owó, èmi ni wọ́n fẹ́ ọ.
Ó tiẹ̀ dá a bá ọ̀rẹ́ wa ẹ bọ́ bí tẹ́ mẹ́mú fìlà. Ó tiẹ̀ dá a bá ń pín wọn pàdé rẹ̀ lónìí. Ìwọ dákun, ṣé wo ni ni ò tó wo ni ni àbí wóòyàn ni ò tó wóòyàn? Dákun, èmi ni wọ́n lérí mọ́, èmi sí ìwọ lọ́ ń lérí mọ́ mi nínú ìlú gbogbo téèyàn fi ń júyàn lọ́mọ ìjù ọ lọ. Olórí ọ̀dọ́ ni mí, gbajúmọ̀ ní aláàrin ìlú, kódà àwọn ìlú lọ́kùnrin lóbìnrin wọ́n sì tún fẹ́ tíà. Irú rẹ̀ ta ni ọ́, ta lọ kí lọ dá mọ́ díẹ̀ tí ẹ̀ mọ́rú èèyàn tó jẹ́ gan, ta ni ọ́.
Olórí ọ̀dọ́, àṣẹ̀dá ló dá wa papọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ la wáyé o. Olórí ọ̀dọ́ ni ìwọ kọ wáyé, ní tèmi kọ wáyé ni mò ń lò yìí.
Ṣe ẹ̀rọ ranù, ṣe ẹ̀rọ ranù tó ń fèjì ká ní tí kiri àdúgbò? Dákun sọ fún mi, kí lọ yàn, kí lọ yàn? Mo fẹ́ kí kinní kò yí ọ o, pé tí ológìní rẹ bá lọ rèé dùbú ẹkùn yóò fi ẹ̀jẹ̀ wẹ̀, bí abẹ́rẹ́ rẹ bá kó sínú alágbálúgbú omi akẹ́ni kò sí bómi wẹ̀ rẹ sì léwu kó gbọ́n tó, wọn ò wà tí wọn ò ní rí mọ́. Má dánwò, má sàsùn aṣọ irin ní bó o bá dánwò ìjọ mọ̀ pé tí àgbàlagbà fi ju ọmọ eke lọ gbọ̀nàgbọ̀nà báyìí.
Lẹ́nu rẹ sọ̀n, ológìní ti tiẹ̀ náà ń ṣọdẹ, kìnìún tèmi ń ṣọdẹ. Ológìní rẹ ń peku, kìnìún mi ń pa ẹran. Ìjọ tó bá dá mi dúró lórí ọ̀rọ̀ Àtinúkẹ́ báyìí lẹ́ẹ̀kan sí i.
Lémi, èmi lọ lérí mọ́, Sọ́ọ̀lù mi ni, dákun dúró, sọ́ọ̀ lè mú mi. Ọ̀rọ̀ èmi àti èyí sòní, àmọ́ jẹ́ kí kinní kò yí ọ dáadáa. Tí àgbà àgùntàn rẹ tó bá sáwọ́ gbòòrò yóò dohun ẹbọ. Wòmí wò, èjì ó yí ọ pé
Kékeré kọ́ ni bàbá tún ìjọmọ lọ. Mo jù ọ lọ èyí ṣe kékeré.
Olórí ọ̀dọ́.
Bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Ìtorí pa àfi ọjọ́ olórí ọ̀dọ́ ni o. So jù mí lọ ni.
Akànní. Akànní.
So jù mí lọ ni.
Èmi. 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 Etí bàbá fi jọmọ lọ, wọ́n ebi hàn. Tábà wá fi hàn, kò ní fi lé lọ. Ìjọ dá mi mọ̀.
Gbogbo kúrò lára mi.
Ó dà.
Bọ́wọ́ ẹ bá ilé kàn mí lẹ́ẹ̀kan sí i.
Sọ ní tó lè ṣe ni.
Àwọn òbí rẹ làánú wọn ṣe mí. Dẹ́yìn lẹ́yìn Àtinúkẹ́.
Èmi.
Tó o bá fẹ́ ní ìpalára tó léwu.
Kémi ó dẹ̀yìn lẹ́yìn Àtinúkẹ́ tó jẹ́ pátọ̀run lèmi àti ẹ ti ń fẹ́ra bọ̀.
Olórí ọ̀dọ́.
Ó dà.
Ṣebí lé lọ lọ.
Ó dà.
Olórí ọ̀dọ́, kájọ ó dúró, kẹ́kùn ó dúró, ká wá múrú ẹkùn ká fi lájà lọ́wọ́. Bóyá ọ̀rọ̀ yóò wọ̀, bóyá kò ní wọ̀, yóò sojú èmi àti ẹ. Èmi ló ń lérí mọ́, àánú àwọn òbí rẹ ní í ṣe mí.
Kábíyèsí, kádé pẹ́ lórí mi ò kí bàtà pẹ́ lẹ́sẹ̀ ṣe o. Ẹ wò ó, ìgbà yín yóò tù wá lára, bí ń ṣe ń tù wá lára yóò túbọ̀ mọ́ tù wá lára sí i. Ọ̀rọ̀ kan ní ìyálòde wá fi tó ń létí, bó ṣe wá mọ́rọ̀ ń wá wá ní ṣé ìyàbọ̀ mi mọ̀jà sọ̀rọ̀ eléyìí kó mọ́ dàbí ọ̀rọ̀ àbòsí. Já dàfin kábíyèsí wa náà ṣe àgbà lọ́wọ́ mẹ́rì baálé ẹ̀jọ̀ ń tó kánjà wa sọ. Ìyálòde ní ọmọ òun ó ní ẹ̀ẹ́dẹ́nu fẹ́ kọ́. Ó wà lọ́mọ ìtì lólùwà, ó ló ti láfẹ̀sọ́nà. Bó ti wá sọ̀rọ̀ yìí ló wá ní ṣùgbọ́n òun ò mọ bí òun ṣe wá sọ fún kábíyèsí. Tó bá ṣèyún ni ọba wa ìṣe kà já dààfin.
Ṣùgbọ́n ẹ̀yin náà lẹ́ máa sọ pé bá gba lórí ohun gbogbo, gbogbo tí ń bẹ ńlẹ̀ yìí tèmi ni. Ìta lolùwà òun bá jẹ́, èmi ni mo nílé mi, mo lóko. Tẹ́ ẹ má yà lóde tó bímọ òun gan. Gbogbo obìnrin tó bá joyè láàfin abẹ́ mi wọ́n wà, èmi mo ní wọ́n. Ọwọ́ ló ti lólúwa, ẹ gbọ́ mọ̀mọ́.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, n ò mọ bí mo ṣe lè gbé kalẹ̀ fún yín náà ni, ẹ má bínú sí mi.
Ṣùgbọ́n kí ló dé tó fi wá ń rè èròjọ́ mi? Ebi kọ̀rọ̀ lèmi ti bá ọ sọ̀rọ̀ ọ̀hún.
Ẹ má bínú, ẹ dákun. Mo ní bí n bá pé ọmọ yìí ti lólúwa, ìmọ̀ bí ó ti rí lọ́kàn yín.
Ṣé lùlù ìran?
Ìyálóde, ìwọ làbúrò tẹ náà bá ń kíyà mi lóko. Ẹ jẹ́ wọn mọ̀ pé mi mọ̀ ń fẹ́ mọ̀ òun.
Ìwọ wo lọkọ rẹ̀ Balógun?
Kò jíṣẹ́ fún ọ pé mo ní mọ̀ ń bọ̀ àrí ọ.
Ṣó o ti wá rí mi ni?
Mo ti fẹnu múlẹ̀, ẹran tọ́ka bá fẹnu sọ ẹnu ọ̀ka náà ní kú sí. Ńgbà tí ìṣe pé mi ẹ pọ̀rọ̀ tì, ọ̀rọ̀ ọ̀fẹ́ rẹ̀ náà mo fẹ́ wá bọ́ sọ.
Níbo mo ti Balógun, kí ló tó mọ̀ ń hùwà báyìí? Alùsọmọ òun ṣé kì í sọmọ rẹ ni? Alọ́mọ ti lọ́kọ, ó ti lẹ́ni tí ń fẹ́ ọlọ́ọ̀fẹ́nu mọ́mọ.
Sọ gbàgbẹ́ tẹ́lẹ̀ lọ́wọ́ ẹnìkan bìkan ni.
Tí mo rí máa gbà, ebi mi mo bímọ mi kí n tiẹ̀ kí lọ́kàn.
Kábíyèsí, ẹ wo, ẹ má gbọmọ ńlọ mi o.
Ẹ̀ sọ gbàyàwó lọ́ọ̀ mi ni.
Mélòó ní bẹ lọ́ọ̀ tèmi gan? Kò sí kankan lọ́ọ̀ mi.
Bíyàwó tí ọ̀pọ̀ lọ́ọ̀ mi tó ọba ba lórí ohun gbogbo, gbogbo obìnrin tí ń bẹ ń lù yìí tọba ni.
Òdì àdálọ́rọ̀ ọmọ òun ẹnìkan fi bẹ́gi o, ẹja mi ń bẹ̀.
Balógun, Iwájú kábíyèsí ọmọ bá kábíyèsí dùn.
ìwọ kọ́. Balógun kì í ṣe wọ.
Nìkéni mélòó mo tó lẹ̀ tó ní mò ń bá kábíyèsí dùn mí, mélòó lọ bá lọ́dẹ̀ mi? Ẹ wo ọmọ èmi lèmi ọ̀fẹ́ o. Ẹ má jẹ́ wọn fọmọ ẹ sí òfin hàn fi jẹ o.
Níbo?
Kálukú ọjà wọn bẹ̀.
Ọmọ èwo?
Balógun.
Má tọrọ rẹ Balógun o. Má gbọ́ gbọ́ má tọrọ rẹ jẹ́ o, ìtànjẹ lásán ni.
Níwájú kábíyèsí.
Ẹ wá gbà mí ni. Sùúrù ẹ̀ wo nígbà tí wọ́n ń ọmọ mi lójú ara mi.
Ìyálóde, mo tún wọ́n bẹ̀.
Kábíyèsí o.
Kábíyèsí, ẹ
mo ti sọ tiyín. Ẹlẹ́dàá ń gbọ́, mo ti jẹ́rìí.
Ẹ wo gbogbo ètò náà sọ ń tanra rẹ̀ ni kò fẹ́ mọ lọ́ọ̀mí, mo sì fọ́ mọ́ fún oṣù kan lọ́ba ń bímọ mi. Ẹ má bínú kábíyèsí. Àtinúkẹ́, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń bá a lọ, mo ní èwo lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ dẹnu ìfẹ́ kọ́ ọ́ nínú gbogbo àwọn ọkùnrin tá à ń sọ yìí? Torí bí wọ́n bá ṣàgbàgbé kò yẹ kémi ó gbàgbé.
Ìyá mi, Ó jẹ́ pẹ́ fún wa.
Àṣẹ o.
Ẹ gùn lẹ́mìí.
Àṣẹ.
Àgbà yín ọ̀dà. Ọmọkùnrin wọ̀nranwọ̀nran kan ní máa ń tẹ̀lé mi bẹ́ẹ̀ bá ti rán mi ń sẹ̀ ìyá mi. N ò sì nífẹ̀ẹ́.
Ọ nífẹ̀ẹ́ rẹ̀ ni o, Àtinúkẹ́, torí pé Ifá ò ní parọ́, ọ̀pẹ̀lẹ̀ yìí sì ṣèké, àfi bó ní kí ọ̀bà gbọ́fá ló kù. Sọ́ọ̀mọ̀ pé ìṣẹ̀ṣẹ̀ máa tẹ̀ mọ́ létí.
Arábìnrin. Fine. Mo sì ọkọ mi, Ọlọ́run ó kún ọ lé. Dákun, ọmọ bínú o pé mo fẹ́ yájú sí ọ. Ọmọ mi tó gbé pọ́n obìnrin ni.
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Káre. Dákun, tọmọ bá ti ń fẹsẹ̀ lélẹ̀, bá ń rí i dájú pé ọkùnrin àkọ́kọ́ tó bá kọ́kọ́ dẹnu fẹ́ kọ́, òun ni ó jẹ́ ó fẹ́ o. Ǹjọ́ ó gbọ́? Dákun, torí pé wọ́n ní kókókó làrán fàdí tí ó. Ọ̀dọ̀ ọ̀sán ọkọ mi, mo rí ọ̀nà o.
Ẹ ṣeun o.
Ifá tó sì sọ bẹ́ẹ̀, ó ní nítorí o bí wọ́n bá ń wò pákùnrin wọ̀nranwọ̀nran kan ni, bó bá jẹ́ ní tí ó ṣe ọ́ láǹfààní ní ńkọ́, tó bá yẹ pé ibi tó ti róore ní ńkọ́, ó lè jẹ́ pé ibi tó ti rí rọrùn nu o. Torí mi mọ̀ pé bí ọ̀bá nídìí, Ifá ò ní sọ lásọtẹ́lẹ̀ pé ọkùnrin tó bá kọ́kọ́ dẹnu ìfẹ́ kọ́ òun ni kò fi ṣọkọ. Dákun ọkọ mi, ṣàánú mi o, ò ní gbégbé eléegun o, ò ní ṣe ọkọ fẹ́ o.
Àmọ́ n ò nífẹ̀ẹ́ ọmọkùnrin náà.
Ọmọ ilé máa ṣe wọ́nranwọ̀nran lójú rẹ kọjá pé èèyàn ńlá ni lọ́la. Dákun ọkọ mi, sọmọ ìlú yìí náà ni?
Ọmọ ìlú yìí náà ni ìyá mi, àmọ́.
Kí ló kọ rẹ̀?
N ò mọ̀ kọ rẹ̀. Mo kàn mọ̀ pé wọ́n máa ń pè lọ́díálé. Ọdíálé àbí nǹkan ni wọ́n máa ń pè.
Ọ̀dà, ṣé bó ní bí n bá ti ránṣẹ́ ní máa tẹ̀lé ọ?
Bẹ́ẹ̀ ni ìyá mi.
Bí n bá tún ti wá ń ránṣẹ́ báyìí tó sì tẹ̀lé ọ, béèrè ọkọ rẹ̀, béèrè bí wọ́n ti bí i, kámẹ́yẹ tó sú, kámọ̀ bọ́yọ́ ọmọ ìran gidi ni. Wo gbogbo ohun tí ń dákọ́ ni wúrà o. Ọkùnrin míì wà tí ò ní wúyàn, téèyàn sì mọ dúpẹ́ dọjọ́ alẹ́ rẹ̀ ni pé ntí mò ń fẹ́ lélẹ́dùn àṣẹ fún mi. Ọkùnrin míì sì wà tí ó fi gbogbo ara ṣẹ wà, tó jẹ́ pọ́pọ́ èbó lásán ni, tí ó kàn fi dúdùn ṣẹwà lásán, tó pé oró inú rẹ̀ ó lé nírinwó. Mọ̀jà wo ẹwà o, ìwà ní ká wo o, ká sì wo ọjọ́ alẹ́. Ọmọ òní kọ̀rọ̀ sí ọ lẹ́nu. Dákun ọkọ mi o, òfin lẹ́dùn àbẹ́ o. Bọ́ bá ti rí i, béèrè ọkọ rẹ̀ kámẹ́yẹ tó sú.
Àrẹ̀mú ọ̀rẹ́ mi.
Ọ̀kàn bí ọ̀rẹ́ mi.
Adúpẹ́ ojú tó tójú rí. Ọdún ìlú yín tẹ́ ẹ ṣe lọ́dún tó kọjá, a mọ̀ dúpẹ́. Bá a ṣe mẹ́mu bẹ́ẹ̀ là ń jẹran ẹ̀gbẹ́, a sì yó, a sì sùn bẹ́rẹ́kẹ́tẹ́.
Bẹ́ẹ̀ ni ọ̀kàn bí ọ̀rẹ́ mi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé inú oṣù kẹwàá ọdọọdún la máa ń sọdún wa, àti wípé gbogbo ìletò, ìlú kéréje kéréje àti ìlú ńláńlá náà máa ń bá wa sọdún lọ́dọọdún.
Bẹ́ẹ̀ ni mo mọ̀ tí ń bẹ, oṣù kẹwàá ọdọọdún ìlà máa ń sọdún. Ẹ̀yin àwé táwa ní kó lọ bá gbé ayọ̀ ọlọ́pàá wá dà á rí.
Ó fẹ́ẹ̀ dé, ó kàn ṣe wípé inú fọ àyàfu ìbẹ̀rù bójú ọmọ balógun kò jẹ́ káwọn èèyàn lè dúró nídìí ayò mọ́.
Mọ́ sọ bẹ́ẹ̀ mọ́, ta ni jọ́ máa kú wá páwọ́jọ́ máa kú yẹ́nyẹ́, ta ni jọ́ máa balógun níbi tí ìwọ ọkùnrin tó rí gìlọ́tọ̀ bí ajọ́ ọlọ́mọ báyìí wà.
Ọmọ balógun, àwọn àràwí jagun lábí pàǹkó.
Àjàníjàní, àjàníjàní, àmọ̀kújọ́ mẹ́ta sọ́wọ́ ń yá, ṣé Àjàní ló lọ gbáyò wá ni?
Àjàní ta ni ló lọ gbáyò wá ni?
Ayọ̀ wọn dà.
Mi ò ráyè níbi tí a gbé sí.
Ó lè rí i, bó ló ṣe fẹ́ rí i ń gbò jẹ́ pé eré àsápajúdé bẹ̀rù bójú ọmọ balógun tẹ́ ẹ sá lọ́jọ́ kìíní àná kò lè jẹ́ ọmọ bí ẹ
Ẹ jẹ́ gbọ́dọ̀ jáde. Bọ́ọ̀ ṣe ń dákọ̀ ọmọ balógun lẹ́yìn náà sọ pé bẹ̀rù bójú ń sùn níbi tẹ́yìn ọkùnrin gìlọ̀tọ̀ gìlọ̀tọ̀ báyìí wà, ńlọmọ balógun kan wọ́n ń bẹ́bì kan tí ń dá ilé àmú.
Ọ̀kàn bí ọ̀rẹ́ mi, ó dàbí ẹni pé òun mọ ẹni tá à ń sọ yìí. Ọmọ balógun páńkó kúyàwó àráwì, ẹni kò mọ ẹni mọ òkó, ọjọ́ orí rẹ̀ kéré sí tí a ó, ṣùgbọ́n tá a bá pa àwa mẹ́tẹ̀ẹ̀ta papọ̀, àká ọmọ balógun o.
Ó tún burú jàrọ̀ ni lọ.
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ jáde, ẹ má kàn mí lójú owó, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ta ní jọ́ ọmọ balógun? Ta ní jọ́ ọmọ balógun?
Dẹ́nu ẹ sọ̀hún yóò bá ìyá láyà rẹ̀.
Níbo lọ ti wá? Ìwìn iná ní àbẹ̀yàn, ara lé ní ọ ní àbáyé eré oko.
Dákun, bọ́ ọ̀bá mi rin, ṣé ọ̀gbóhùn erin ni àbí bọ́ mọ̀sá ọ̀ jíyọ lọ́bẹ̀?
Àrẹ̀mú ọ̀rẹ́ mi.
Ọ̀kàn bí ọ̀rẹ́ mi.
Ta lélẹ́yìí?
Ọmọ balógun táwọn wí fún ọ̀rẹ́.
Ọmọ wípé mi ò máa lékún odò, èmi jì gan ọmọ apá olóòkásẹ̀ kejì gbarabara ń bá balẹ̀ kẹ̀. Ó kúkúrú nù mẹ́ta.
Ọ̀kàn bí ọ̀rẹ́ mi ọ̀kárẹ̀.
Bá a bá láàní sóògùn kàmọ́, ẹni tí ó jẹ́ ó, ẹni tí ó jẹ́ ó béèrè o, ẹni tí ó jẹ́ ó béèrè o, ta ló tẹ̀ ọ́ ní fa gan-an?
Èmi, àwọn àgbààgbà mẹ́ta tẹ́ mọ̀ díẹ̀ ta àwọn ẹ̀ tẹ̀mí ń fà.
Ó yẹ àwọn mélòó ní ìyá àgbààgbà mẹ́ta tó wá sọ bí?
Ọmọ mẹ́ta báyìí ìnìyá ayé bí.
Kárí ọ̀kan
ọmọ mẹ́ta ìyá ayé bí.
Àkọ́kọ́, èso ọ̀dàrà ẹnlẹ́ oríta abánisun kó bá rẹ kó so abániwọ̀nà bá àrídá òun làkọ́kọ́.
Ìkejì ńkọ́?
Àwọn ìyá mi ọ̀pàkẹ́ ọ̀làkẹ́ alágogo dé àwọn àgbàlagbà tí ń lọ jà ń gbòjà bá tú àwọn nìkejì.
Ìkẹta wọn kọ́?
Ìkẹta wọn ò ní wí fún ọ, ọmọ kékeré ni ọ.
Ìkẹta tó ọmọ náà jọjọ bẹ́ẹ̀ lẹ̀.
Lẹ́ẹ̀mí lónìí.
Ọwọ́ ká lẹ̀ sùn ní àyè.
Tágbọ̀n bá ṣe báyìí, ọjọ́ kú rẹ̀ yẹ̀ ni ọmọ balógun ìjẹ̀mí àti ẹ̀ kìí sòní.
Ọjọ́ kú rẹ̀ yẹ̀ lọ́wọ́ ọdẹ tí ò bá tọ́ de.
Àrẹ̀mú.
Ẹ dúró.
Àrẹ̀mú.
Ẹ dúró. Àgbọ̀nrín tó bá sí tọ́jọ́ kú rẹ̀ bá yẹ̀, ojú ọdẹ tí ò tọ́ de nìyún. Ọba dúró kọ́ ọ wá fara ká sá lọ́dọ̀ mi tí n bá jó ọtọ kóróbójó ọ̀ ní kún àdó. Èmi mo sọ fún ọ bẹ́ẹ̀. Ká dáa fún ọ, ká dáa fún baba ńlá baba. Bá sì fún ọba dẹ́kin ní wọ. Àmọ́ rí ara ọjọ́ mi.
Ọlọ́mọ yọ eléribú Àkànní àbí kí ẹ ti ń pe tí n sì ń bẹ lọ́jọ́ tẹ́ ní lọ́nbólé ọ̀dọ́ fàálà tí n bá mu ẹjẹ́ ìjà mọ́ lọ lé wọn kí n lọ lù bí yìí. Ibi ni ó dé bá mi, eléríbú ara rẹ ibi yóò bá mi bí.
Èè ní lè wá, èè ní lè wá bí. Bó bá jẹ́ pé ọwọ́ abẹni tọ́ ọmọ tíge fojú rẹ rí, ìwọ gan mọ̀ pé kò ní lè wá ààyè, olórí ibú ọmọ ni.
Ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ kú bá ń dárò ara mi, inú mi sì dùn bí n bá ti rọ́pọ̀lọpọ̀ yín. Àmọ́ mo fẹ́ kẹ́ ṣe kinní kan o, inú mi ó sì dùn bẹ́ẹ̀ bá lè ṣe fún mi. Ìfẹ́ kẹ́nikẹ́ni nínú yín ó bá Kànní jà. Ṣé ẹ rí Àkànní, èmi ní ń bá jà. Ẹ jẹ́ mi fúnra mi ó dojúkọ, kó má dàbí ẹni pé bóyá ọ̀lẹ ni mí, mo wá yànyàn àbí mo yàn ọ̀dọ́ láàrin ìlú láti máa lépa rẹ̀ kiri. Ibi ẹnu sì dé, ẹsẹ̀ ò débẹ̀. Ẹ dákun, ẹ dákun, mo mọ̀ kó dùn yín, bó sì ṣe yẹ kẹ́ wùwà lẹ ṣe wùwà, inú mi sì dùn sí i dáadáa. Àmọ́ ṣe ẹ̀rá kàn ní tí ó gọdẹ lọ́rọ́ rẹ kò tó wọn á yàdá gé. Ẹ fi èmi àti ẹ lẹ̀, ṣe gbọ́? Ẹ dákun.
Ẹ bá tú wa lẹ̀ ká ná yìí ká fojú ẹ gbólẹ̀.
Ẹ máa ní sùúrù, olówó ọ̀dọ́ lòun ò bínú, ó tó jà rẹ̀ gbé àbí èwo tiẹ̀ ń bẹ̀.
Èmi ọba rà.
So bẹ́ẹ̀ náà mi ni.
Lẹ́mi náà tí n bá bú ọmọ bẹ́ẹ̀.
Ẹ dákun, ẹ dákun, ìfẹ́ kí kankan nù yín ó bára yín jà débi tẹ́ ẹ bá kàn ní fún alára rẹ̀ jà. Àkànní, ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ́rọ́ rẹ̀ kò tó ń ta ayọ̀dá gé. Ẹ filẹ̀, ọmọ ọjọ́ wo ni ọmọ èké nì? Wọ́n ní bí ọmọ èké bá sì ń kéwe, kò ní dáa kágbà náà máa kéwe pẹ̀lú rẹ̀. Ẹ filẹ̀ lẹ̀, ẹ Fèmí àti ẹ lẹ̀, mo mọ tí ń ṣe fúnfúnra mi. Ẹ dákun torí ọlọ, ẹ má bá ẹnikẹ́ni jà, ẹ má bá ara yín jà, ẹ sì má bá Kànní jà. Bó bá dé, ẹ kí tayọ̀tayọ̀, ẹ kí tẹ̀ríntẹ̀rín. Ẹ dákun.
Ọmọ tó yẹ kẹja mú kẹja lù yìí ká fi gbólẹ̀ ká fojú ẹ gbólẹ̀ níta gbangba ní gbàgede.
Bàbá tiẹ̀ fi dídá tèmi ni ìbá ní aṣègùn lọ bá ń lé ká mú ká ná bí olórí ọ̀dọ́.
Olówó ọ̀dọ́ lòun ò fa wàhálà.
Má jẹ́ ń bọ̀ ọmọ bẹ́ẹ̀ o.
Ọ̀rẹ́ mi.
Ǹjẹ́ làwọn Tinúkẹ́ ọ̀rẹ́ wa?
Ọ̀rọ̀ yóò mọ̀ wá yé mi mọ́.
Bíi ti bó o?
Ìyá mi sọ pé ẹni bá kọ́kọ́ dẹnu ìfẹ́ kọ mí ni mo gbọ́dọ̀ fẹ́.
Ṣé ń jẹ́ wàá yé ọ̀nà ọ̀rẹ́ wa? Sọ ọ̀rẹ́ ni ẹ ọ̀rẹ́ ni dẹnu ìfẹ́ kọ́nà abúlé wa yìí. Ìbọn ọ̀rọ̀ wa àti olórí ọ̀dọ́ ibi tí ń wọ̀. Àbọ̀nà bá lò ń lọ tó sá ń fún mi ń gbó dídí sán ọjà yìí.
Ọ̀rẹ́ mi, olórí ọ̀dọ́ mọ̀kàn lákọ̀ọ́kọ́, kódà gan-an kìí ṣẹlẹ̀ kejì.
Ọ̀rẹ́ wa, ṣé kò mú nǹkan mọ́ra báyìí? Ọ̀dà ẹ jọ̀ọ́ o, ta wá lẹni náà?
Sọ rántí ọmọkùnrin tí máa ń ṣe wọ́nranwọ̀nran láàrin àgọ́ wa?
Ọ̀rẹ́ wa, ọkùnrin tí ń ṣe wọ́nranwọ̀nran pọ̀, mélòó la fẹ́ kà?
Àkànní àbí kí ló kọ rẹ?
Àtinúkẹ́, káàbọ̀. Àtinúkẹ́, dákun jọ̀ọ́ jẹ́ n rí ọ.
Kí ló fẹ́ rí mi fún?
Ọ̀sẹ̀ ń lo oko nù.
Ọmọràn bí ní Ọ̀yọ́. Agbẹ́kẹ̀tẹ̀ lérí ẹ lọ. Tọ́dọ̀ rẹ̀ ń lọ ní àbókò. Kí mo mú dání? Ọmọkùnrin sọ tó sọ fún mi.
Àtinúkẹ́, ọ̀rọ̀ tí mo kúkú fẹ́ sọ pọ̀ sórí àgbàdo tèmi náà yà lóko ni mo ní lọ já, ni mo ní lọ wági tí fi sun, èyí lè jẹ díẹ̀ ńbẹ̀ kí n tó máa kó yòókù bọ̀ lábà. Tiẹ̀ náà mo kúkú ń ṣe, kì í ṣe pé kinní wọn fẹ́ kó rùn ó pa ọ ni. Àmọ́ ká wulẹ̀ má wulẹ̀ máa sọ̀rọ̀ lálásọjù púpọ̀ mọ́, ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Àtinúkẹ́, má jẹ́ ń tàn, ó wù mí lọ́mọbìnrin, ó sì ti sú mi láti máa pa kinní ìmọ̀ra torí nǹkan tí n bá lẹ́tọ̀ọ́ sí ń máa wù mí kó tó mi lọ́wọ́ ni, kó má tó mi lọ́wọ́ nìkan, kó tún tó mi lẹ́nu pàápàá.
Ọba òkè tí òòrùn sì mú tó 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 báyìí nítorí ọ̀rọ̀ jákujàku tó ọ̀dà ń dúró fún rè tí òòrùn yọ tó tó báyìí tí mo ní sáré lọ kó yòókù lóko, ìgbà keje tí wọ́n roko rè kò sẹ́nì kankan tí ó gbèrú mi àfi ọba òkè. Bá mọ̀ pé.
Àtinúkẹ́, kò sì wá máa wò ó, ọ̀rọ̀ yóò sọ̀rọ̀ jákujàku o. Ní tí mò ń gbìyànjú àti sọ fún ọ ni pé kémi àti ẹ kájọ fẹ́ra wa, kájọ máa wà papọ̀, tó yẹ pé àjọ lò látàárọ̀ báyìí títí tá a fi dàgbà, tá a fi darúgbó, tá a fi lọ, táwọn ọmọ owó tún máa lò yókù ni. Kémi àti ó fara yíra, kájọ máa bímọ. Ìwọ náà wo bó ṣe dáa, èmi náà sì dáa lọ́mọkùnrin. Tá a bá bẹ̀rẹ̀ sí bímọ báyìí, ọmọ tó dáa tó dáa làǹtìlanti báyìí la máa bí. N tó ṣe wù mí nù, Àtinúkẹ́. Àtinúkẹ́, Àtinúkẹ́, Àtinúkẹ́.
Bàbá tó pè mí padà.
Ah. Àtinúkẹ́. Ọsàn tó rí gbajúmọ̀ tí ò pọ́n, ẹyẹ burúkú ní ó fi lánàá. Ìwà jẹ́ ọmọ pé ìní dẹ̀yìn lẹ́yìn ọ̀rọ̀ rẹ àfi títí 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 ìgbà tá a bá fi fẹ́ra. Èmi àti ẹ nínú ìlú yìí, àgọ́ mi ní ó dádì rẹ̀ gbẹ̀yìn.
Akànní.
Bẹ́ẹ̀ni.
Èyí wọ́n ràn wọ́n bí omi gbóná.
Ó ní o. Ó ní ìyá Ó ní ìyá mi sọ pé ni mo gbọ́dọ̀ fẹ́ o.
Ọ̀rẹ́ mi kò yójó. Ọ̀yìn. Ọ̀dà tó ti lọ gbé àbẹ̀tẹ́lẹ̀ fún ìyá wa ni.
Kò gbé àbẹ̀tẹ́lẹ̀ fún ìyá mi o. Torí pé wọ́n ní àsọtẹ́lẹ̀ ti wà láti gbà kínkín.
Àsọtẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àsọtẹ́lẹ̀. Kí ni ń jẹ́ àsọtẹ́lẹ̀? Sásọtẹ́lẹ̀ sì tún wà ní.
Tèmi náà rí lọ́dọ̀ ìyá mi nù o.
Kò sí ṣíṣe, kò sáìṣe tó bá jẹ́ pé ológun àsọtẹ́lẹ̀ ni. Tọ̀ mo gbọ́. Yín lọ bá nkẹta wá ń lé. Ntọ́ ọjọ́ bá ti rọ̀ ní ìsìn. Ǹjọ́ ń gbọ́ mi? Á lọ bá. Ntọ́ bá sì wí, á fún ọ lábọ̀.
Ọ̀rẹ́ mi, ṣé yóò sì wá padà wá gbọ́rọ̀ wá bá wọn?
Ọ̀gbọ́n rẹ̀ mi mò ń lo okó ń lo odò kò ní gbọ́. Ní tí ń wá tẹ́lẹ̀ tọ́lọ̀ tún wá sí fún lọ́fẹ̀ẹ́ lófò ọwá ni ò ní gbọ́. Kí ló fẹ́ fi kún?
Rántí pa a ti sọ̀rọ̀ sí i. A ti bú ọmọkùnrin yìí o.
Ọ̀rẹ́ mi, kò sí àǹkéwe Abu dandan ni a gbọ́dọ̀ bú ni. Ọmọkùnrin tá à ń sọ yìí, ọkọ̀ mọ̀rọ̀ kò mọ̀rọ̀ ló kọ́ rẹ wà yìí.
Kọ̀mọ̀rọ̀ ni.
Ọ̀rẹ́ wa ọmọọ̀rọ̀ ni.
Tí mo fi fẹ́ràn náà nu ọ̀rẹ́ mi.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, kí wàá lọ lọ́wọ́ nílé.
Àmàlà kékeré kan tí mo wò fún ìyá mi.
Ọmọ Làbákẹ́.
Alani.
Ọ rí mi ni àbí ọ fẹ́ kí mi?
Bóòlù kí mo ṣe kí ọ.
Ó sì lọ́ọ́ dá mọ̀. Bó o bá mi rin, o ò gbóhùn erin ni. Àbí bó o bá mọ ẹran ọ̀sà, ọ̀ tiẹ̀ jẹyọ̀ lọ́bẹ̀ rárá.
Dákun, ǹgbà mo wá rí ọ tí mo sì gbóhùn rẹ, ṣé wọn á máa kúnlẹ̀ kí ọ àbí èmi rẹ àwọn àárọ̀?
Sẹ́mi rẹ wà ń rọ̀, èmi náà bọ̀ jìjà gbà. Mo fẹ́ kémi àti ẹ àjọ máa jìjà bẹ́ẹ̀. Bá nǹkan kí lọ rí sí yùn.
Èmi rẹ.
Rárá, dá mi lóhùn, èmi rẹ jọ ìdábẹ́. Táwọn wá ní ẹrún ọ̀kan nípa bí irú tìgbín rẹ wà ní Àkànní àbí mo kí àbálá ní àbí kí mo ní ẹ̀sùn kọ́ Ọlọ́run. Ọ̀rẹ́ ti yé mi. Wá gbọ́ o, tó o bá ti délé, bá ń sọ fún bàbá rẹ balógun àbí kí ló náà ti jẹ́, kó o bá ń sọ fún pé mo ní àgbo rẹ kọ̀ọ̀kan kó rántí kó lò fún kó o tó sùn. Ẹni ìyá rí gíẹgíẹ. Bá ń bá dáradára sí ó kọrí ọ̀nà bí wọ́n wà yìí.
Fi ara ẹ̀ ṣẹ̀ṣẹ̀. Ọ̀sìn àyín. Ọ̀sìn. Láfẹ́fẹ́lẹ́ síbẹ̀. Ṣẹ̀fẹ̀ pójú báyìí lọ. Nàfẹ́lẹ́ síbẹ̀.
Kai kai Alani kai kai masira ah Alani kai masira Alani bó o ṣe ògbòdì yóò gbọ́.
Kí n tiẹ̀.
Ẹ̀yin ni wọ́n ní wọ́n sẹ́ni wọ́n ní wọ́n mọ̀ ní fẹ́lẹ́fẹ́lẹ́.
Kí n tiẹ̀.
Ojú ẹ̀ lórí etí ò lè bà.
Sọ̀ra má forí.
Alani Kò ní ṣẹlẹ̀.
má forí gbogbo ológun.
Ògbòdì yóò gbọ́.
Inú mi àmọ́.
Ògbòdì yóò gbọ́. Níbo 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 ó ní ṣẹlẹ̀ ìyẹn yóò ṣẹlẹ̀ ìyẹn yóò ṣẹlẹ̀ ìyẹn yóò ṣẹlẹ̀.
Mọ́kàn mi lẹ́yìn o. Alani
Alani Alani.
Má bọ̀ mi mọ́ lẹ́wọ̀n lẹ́yìn o, mọ́kàn mi ó ti lọ o, ọmọ ti lọ o, tó bá lọ.
Ẹ kó lọ kó lọ mo fẹ́ kó lọ mo fẹ́ kó sí tó ṣe.
Ìwọ.
Ìwọ wọnú o.
Ẹ ọmọ làbákẹ́ mi Àdìsá ni o. Èmi Àdìsá ni.
Olórí ọ̀dọ́.
Mo ò ní.
Àìréwú lọ́sàn.
Ẹ kó mú bá a sí náà mọ̀ ni. Kó wọ́n sí ni. Àwọn ìyá mi rẹ̀ ń gọ́.
Ìyá mi ó lọ ẹ̀kọ́ ẹ̀yìn àbà.
Wo tí ẹ̀ já fi tiẹ̀ lẹ̀, á mọ̀ sọ tiẹ̀ bó bá yá. N tó mú mi wá rèé o, wo Yorùbá ní tí ń dunni, àmọ́ máa pọ̀ lọ́rọ̀ ẹni.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ rẹ̀ Àtinúkẹ́ ni o. Kódà ó ti fẹ́ dá rẹ̀ sí mi lọ́kàn. Ìyìn lè jẹun dáadáa mọ́, kódà ìyìn lè sùn, ìyìn lè wò. Ó mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ̀. Wo síbí wọn náà mọ̀ pọ́nrọ̀ ọ̀fẹ́ wa ìṣẹ̀ṣẹ̀ ń wọ̀ bọ̀ díẹ̀díẹ̀ ni. Ṣàdédé ló délé ọ̀sán kan òru kan ló ní ìyá òun o, ó lémi àtòun o, à lè fẹ́ra wa. Ọ̀rọ̀ yìí wá jẹ́ ọgbẹ́ ọkàn fún mi, a máa dùn mí. Mo bá sọ mo bẹ́ẹ̀bẹ́, ṣé mo ṣẹ̀yà rẹ ni? Sì máa wá wo màmá gbé sùn fún ọ, gbàmí mo lè bẹ́gẹ̀dẹ̀. Dákun ràn mí lọ́wọ́.
Olórí ọ̀dọ́.
Ó ti dá rẹ̀ sí lọ́kàn kódà.
Olórí ọ̀dọ́ ṣe sùúrù. Tòótọ́ lọ̀rẹ́ mi sọ. Àbọ̀ ọ̀gbọ́n yé. Ọ̀rẹ́ mi náà wá kéwe. Kí ni máa ń sọ ọ̀rẹ́ mi báyìí náà? Ìyá mi rẹ̀ wọ́n ti ní ọkùnrin àkọ́kọ́ tó bá kọ́kọ́ dẹnu ìfẹ́ kọ́, ó ní kó fẹ́ o.
Ó dá báwọn síbẹ̀ mi kí wọ́n ló dé ìyá rẹ̀ tí wọ́n á dọwọ́ rú síbẹ̀ mi náà ni.
Ìwọ ni kíni? O ò sínú ẹlẹ́ẹ̀kẹrin yóò dẹnu ìfẹ́ kọ́ ọ̀rẹ́ mi. Ọ̀nà bó ló ti wá?
Dákun bíbèrè bá wá dìjà. Torí mo mọ̀ pé kò sẹ́ni tí ó mọ̀ yọ ọ̀sọ́jọ̀sọ́ lọ, ọ̀ mà dáadáa tá a wá lọkùnrin o.
Ọdún ni bẹ́ẹ̀ sì ni kò ṣàìmọ̀ fọlọ́kọ, Àkànní ni.
Akànní Akànní. Abalajọ. Ẹ ǹlẹ́, àsìkò àtàárọ̀ a kú iṣẹ́ òní, elédùn òkùnkùn pé gbogbo wa lérè. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ dákun ẹ dúró. Yorùbá ni wọ́n bọ̀ wọ́n pòwe, wọ́n ní ẹni bá kú ni kù là ń bá jayé.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Wọ́n sì tún bùṣe gàdà, wọ́n lé èèyàn láṣọ mi. Bí mo bá bojú ẹ̀yìn, bí mo rẹ́ni mi, èèyàn láṣọ mi. Kò sì sáàyàn kankan náà ń bì kankan tó jurú yín náà lọ. Mo sì mọ̀ pé ńlá akáyọ̀ ọlọ́gbọ́n gidi ní ìdínú tí mo fi yàn ín láàyò nínú àwọn ọ̀dọ́ tó wà ní ìlú wa yìí. Ẹ̀yin ẹ dákun, ọ̀rọ̀ kan ní ń gbé mi lódò okùn ní tó fojoojúmọ́ dùn mí, kò sì sí nǹkan méjì.
Tinúkẹ́ ọmọ àyálòde ni, kò sí gbogbo ìgbà tí n bá ti rántí ní máa ń dùn mí, kódà a máa fẹ́ gbomijé lójú mi ńgbà mi, torí ọmọ ńjọ́mọ kan tí mo nífẹ̀ẹ́ sí, kódà bí n bá ti rí lọ́ọ̀kan inú mi a sì máa dádùn. Mo wá fẹ́ kẹ́ dákun, kì í ṣe pé làmí lọ́yẹ̀ nìkan, ẹ bá ń gbìyànjú, ẹ bá ń bá sọ̀rọ̀ kó ṣe tèmi, ó wù mí, mo fẹ́ fẹ́ ni.
Látinúkẹ́.
Bẹ́ẹ̀ ni, Àtinúkẹ́ ọmọ ìyálòde ni.
Òótọ́ ọ̀rọ̀ ni olórí ọ̀dọ́ sọ o, ẹ wọ́n ìjàmbá sí ẹ̀yẹ. Àwa náà ni èèyàn olórí ọ̀dọ́. Èmi bá wò wípé kẹjá ran olórí ọ̀dọ́ lọ́wọ́ ká bá Tinúkẹ́ sọ̀rọ̀.
Ọ̀rọ̀ ẹ dà, ṣùgbọ́n àwọn nu òró mi dòrí.
Mo mọ̀ pé lórí ibú ló sọ̀rọ̀.
Kò sì ní dà fún ọ.
Kò ní jí ọ.
Lẹ́mi.
Ó sì òfò ni.
Ẹ mọ̀ gbọ́ lóòka.
Èmi.
Ẹ gbọ́ lóòka.
Olórí ọ̀dọ́ fọwọ́ kàn mí o.
Jẹ́ gbà lóòka.
Olórí ọ̀dọ́ mi lóòka.
Mo fọlọ́ jẹ́ gbà lóòka.
Ọmọ àlè ní ọ̀dọ̀ bá ti gbà Ọ̀ya
Jẹ́ gbà lóòka. Jẹ́ gbà lóòka. Dákun jẹ́ gbà lóòka. Lẹ́mi.
Ó kú. Èmi Àkànní.
Ó kú.
Ọmọ oníyóò méjì.
Mà ní sùúrù. Ẹ má ìbà ìdá o.
Olórí ọ̀dọ́ ẹ má ẹ má bẹ̀ mí.
Ìbà ìdá o. Ìbà ìdá o. Ìbà ìdá o. Kí ló dé? Ọ̀rọ̀ tá a sọ yìí síjà ń bẹ̀bẹ̀ ni. Kò tí ì tó dáa. Kò tó dáa. Ṣebí mi mo ní kẹ́ wá là mí lóye, kẹ́ sì ràn mí lọ́wọ́ lórí ọ̀rọ̀. Àti pé ìwọ náà Àkànní, kí ló dé? Ṣé ìwọ nìkan ni? Rúkúrúkú rí ọtún ti rúkú dọ́dọ̀ Àtinúkẹ́.
Tí n bá roko débẹ̀, dákun, ìwọ ló bá kéré oko ni.
Bọ́ọ̀ bá roko débẹ̀, sẹ́mi ní bá kéré oko.
Dúnà, ìtorí pé àti ń pè ọ́ lórí ọ̀dọ́.
Dákun, sọ lórí ọ̀dọ́ kò ní dà fún ọ. Àní olórí ọ̀dọ́ jẹ́ ń gbá lóòka.
Jẹ́ ń gbá lóòka. Filẹ̀lẹ̀ filẹ̀lẹ̀.
Alẹ́ jẹ́ ń pa.
Ìmọ̀jà àní ọ ní sùúrù. Ìwọ̀n bá sàtàn pẹ́pẹ́ ń gbìjẹ yìí mọ́ ní sùúrù. Dákun, èmi ni wọ́n sọ fún pé sẹ́mi ní bọ̀ kiri oko. Àkànní.
Ìyìn tó sọ fún ọ bẹ́ẹ̀ ni.
Àkànní.
Sẹ́yìn tó sọ fún ọ bẹ́ẹ̀. Dákun, ìtorí ipá bá ti fi ọ́ so lórí ọ̀dọ́ mọ́ gàlégàlé tó mọ̀ ṣe lórí wa o. Àǹfààní lásán lórí tó fi jọ lórí ọ̀dọ́ o. Tó o bá sì ṣe mọ̀nàmọ́ná pẹ̀lú mi, n ó jẹ́wọ́ bí mo ṣe jẹ́ fún ọ.
Níwọ̀ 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 ẹnu àwọn bàbá rẹ̀ gan ò gbà sí mi. Ìwádìí ó yí ọ pé gbégún bá lé ọ lójú oorun, èmi ni.
Ẹni tí ò nírú ẹni kò lè mọ iye ẹni, torí pé bàbá rẹ ti kú, ọ̀gbọ́njúmọ̀ bàbá rẹ lójú ọmọ bá mi sọ̀rọ̀ bá.
A pàdé.
Níwọ̀ níwọ̀ Àkànní, ige wọ́n filẹ̀lẹ̀ filẹ̀lẹ̀ filẹ̀lẹ̀. Ẹ tó bá ti rí yìí ti mọ̀ pọ́ máa lè ní.
Ọmọ àlè ní.
Ẹ kì í sọ ọmọ ọkọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ àwọn òwò àgbọ̀dọ̀ ọmọ dáwùrà ẹ filẹ̀lẹ̀ ẹ jẹ́ ó máa lọ.
ọmọ ọkọ
Ẹ̀yin náà ẹ máa relé, ẹ Fèmí àti ẹlẹ́ ní tó bá kù tá a sì ní jẹ́ kò sí wàhálà. Àṣé ń tákàn ní fi gbójú agan sí mi rèé.
Dandan ni ǹgbò jẹ́ pé ojú tó bá yẹ kẹ́ ẹ fi rí iná bàṣàbàṣà lẹ́ẹ̀ fi tẹ̀lẹ̀.
Ojú tó bá yà fi rí iná bàṣubàṣu láwọn. Dákun wá ná wá wá.
Ilé o.
Ojú tó bá yà fi rí iná bàṣubàṣu láfi máa tẹ̀lẹ̀. A ní kí n tó wu ní ó bọ́ta, n tó dáa yọjú. Ẹ dákun, tí n tó dáa bá wá bọ́ta, tí ò bá wá wu ní kọ́ rádaràda. Bẹ́ẹ̀ yóò bá tiẹ̀ fẹ́ yàn. Ẹ jẹ́wọ́ tó dàbí ìgbà tí wọ́n ká sọkọ́rùn ọ̀pẹ òṣìṣẹ́ tamára yọ̀. Àmọ́ ìwọ Àkànní, ọmọ gbádùn mi tó nù ìlú yìí o. Àmọ́ tó mú nǹkan lẹ̀ o. Wo Àkànní, Àkànní, èmi àti ẹ nù ìlú yìí, a ṣẹ̀jọ bẹ̀rẹ̀ ni. Mo sì sọ fún yín wo mo ṣèyọnu. Àkànní, ọmọ dá mi mọ̀ o.
Ọba ríwàjọyè ìlú Àká, ó ti fàpọ̀tí rọrí òní gbádùn oorun, ó ti di yẹ́kẹgbá lónìí, ó ti kọ́yá ayé ọlọ́rin gbọ̀bẹ̀ lálẹ́dí ọ̀run. Igbá ńlá ní gbórí omi pẹ́kẹ́ni kése ẹ̀rọ̀fọ̀ gbòdògbò ní gbòdò dìrà bá parọ́ bá fojú kó lóko kòkò ní pàwọ̀gbẹ́ orí kan lè torí ti fi lé gborí wọgbó bọ́ kábàyọ̀ abọ́ náà wá gbígba ẹran bá fojú dá fẹ́fẹ́ wọ́n di sẹ́kọ̀ gbọ̀nà ọkọ̀ yín ayé lónìí ọlọ́rin gbọ̀bẹ̀ lálẹ́dí ọ̀run. A ní mólè amọ̀yàn abẹ́rẹ́ òní bí ọmọ kan joko la àjà ló sàkọ̀tẹ̀. Ngbà. Èmi jìkánú gbókèrè wàrọ̀ níjà kó tòdí gbógun mọ́ ya. Èmi gba ara di ara mọ́tọ́rọ̀ agbọ̀n mẹ́dẹ́rù ogun jàkadì lọ́jọ́ ìdìbò mẹ́kun. Ọ̀tán fún ọ báyìí, ọ̀tán fún ọ. Ẹ ṣé o, irun mọ̀lẹ́ mi, ẹ̀yin tẹ́ ẹ sá fún ilé aláàfin ikú, ẹ ṣe fàjèrò bẹ́lẹ́wẹ̀ òbí, ẹ̀yin lẹ ṣe fọwọ́ àrẹ̀gbọ́n àgọ́jọ tí làkàdé, ẹ má jòjú tì mí o, kánú àwọn ọ̀tá mi lọ́lọ́.
Ẹ kú àtàárọ̀.
Ó mọ̀ sọ́wọ́ rọ̀ lẹ́sẹ̀ ẹ̀sẹ̀ ń loko ló mọ̀ sọjọ́rọ̀.
Lẹ́yìn tí mo kó kù lóko mo ní kí n lọ rèé kó yòókù.
Ó dẹ̀ mọ̀ pẹ́ o.
Ó dáa.
Ẹ dákun, mo mọ̀ fẹ́ rí kí lẹ rí sọ sí ọ̀rọ̀ bọ́ba gùntẹ́ yìí.
Bọ́ba gùntẹ́ bíi ti bó o.
Ṣẹlẹ̀ gbọ́ nípa ifá tí wọ́n dá láàfin ni? Ṣé ń sọ wípé ìjọ tí bá gbádé lọ́ba lórí, ọmọ ọkùnrin tí wọ́n bá bí níjọ́, ṣé ti gbàgbé gẹ́gẹ́ bá ti gbọ́ nùtàn pé jọ́ ni wọ́n bí ọmọ olóyè ọ̀tún àti balógun ni.
Odò wo làwọn adọ́run lásì báyìí.
Kásàmọ́ képe lédùá kó kọ́ wa mọ̀ ọ́ ṣe.
Wá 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 wá, wọ́n ti lọ. Ó dà o, nínú gbogbo ọ̀rọ̀ yìí sìn, kí lọ rírò sí i? Ọmọ balógun ọkùnrin ni, ọmọ olóyè ọ̀tún ọkùnrin ni. Tó bá mọ́mọ balógun tó fi joyè, sínú òní bí ọ̀tún, àbí tó bá mọ́mọ ọ̀tún tó fi joyè, sínú òní bí balógun.
Ẹ kò sí nǹkan kan, Elédùà ní kásàmọ́ képe.
Ó dà.
Alani. Ìbọn. Báyìí bọ́. Ẹlẹ́wọ̀n ló yìnbọn.
Àwọn akọ́ máa sọ̀ látọ̀nù oko ní wọ́n ti parí ẹni wọ́n bá mi.
Ó ti yé mi. Mọ̀mọ́ bí tí náà ti jó mi, mọ̀mọ́ bí tí wọ́n wà, ibi tí wọ́n wà sí mọ̀mọ́ bẹ̀. Iṣẹ́ tí wọ́n rán kò ọjẹ́ fẹ́ yẹ. Ìtí ẹran ọ̀fà ọjẹ́ fámọ̀tẹ́kùn. Ọ̀tún. Ọ̀tún oyè. Ọ̀tún. Èmi ni Balógun.
Àlejò ńlá mo mọ̀
Ẹ alẹ́ ṣiṣẹ́ kú mo wá ó sí. Gbogbo tó ṣe ohun tó fọ fún fèrè fèrè ti fọ́ tàtà. Iṣẹ́ ẹkú tó gbéra ọmọ rẹ sí mi ó ti jẹ́ o.
Tó bá jáwàdà ni dá pàtì o.
Èwo?
Kí la gbé kí la jù?
Ẹ yo.
Èwo la bá débẹ̀?
Iṣẹ́ tó rán ọmọ rẹ ó ti jẹ́ fọmọ mi o. Bẹ́ẹ̀ mi ọ̀bà wá rí ọmọ rẹ, èmi náà fi wọn náà pàrọ̀ kò lè fọmọ rẹ. Ilẹ̀.
Ewọ̀!
Ilẹ̀.
Ìwọ! Mo mọ orúkọ ikú, ikú ò gbọdọ̀ pa mí. Akíngbólú lóko tá a pè kú. Ajàgbẹ̀sẹ̀ lórúkọ tá a parùn. Akínwọ́wẹ́dẹ́ lórúkọ tá a pè sàpàná. Ògbódò kéré tí ń dá gbọ́rọ̀ lórúkọ tá a pa àwọn ìyá mi àgbà. Asakatapa o! Asakatapa ojú ọ̀run ní kókó. Aṣọ fún Bọ́lá ni o. Ọ̀sásáré sápá Paralẹ̀.
Ilẹ̀! Ilẹ̀. Ìwọ.
Ọ̀rọ̀!
Orò bẹ́ẹ̀ orò bó ṣe ó mu jẹ. O ò lè mú jẹ, ayé rẹ̀ ọ̀ta lónìí. Ọ̀dọ̀bẹ̀lẹ̀ ilẹ̀ ó ga jù ọ lọ.
Ìbàdàn mo gbàrè lóró dòrò.
Ìwọ ẹ̀wẹ̀wẹ̀. Wọ́n rán ṣe kú. Ó sì wọ ẹ ọ́ tẹ̀lé bàbá rẹ̀.
Ewọ ewọ ọ̀gbẹ́rẹ́ ní kú gbọ́wọ́ àgbẹ̀tì sìgìdì gbẹ́dà gẹ́gẹ́ lálágẹmọ gbọ́wọ́ ọjọ́.
Eléwo. Eléwo. Ìyálóde. Ìyálóde. Kí ló ń wá kí ìyálóde?
Kí ni wọ́n fẹ́ ṣe ń bí?
Ọmọ tí ń bẹ́lẹ̀ yìí wọ́n pa lónìí.
Irọ́ lọ pa èèwọ̀. Igbá wọn pa ẹnìkan pa wo.
Kó o dúró kí n pa ọkọ ayé rẹ̀ ó bàjẹ́.
Ọmọ èyí yìí ti di kọlọkọlọ tí wọ́n sọ mága lọ́rùn, kò ṣeé pa, kò ṣeé gbé mi.
Ó ti dá.
Bẹ́ẹ̀ mo wí fún ọ ní sùúrù.
Àtàjà àti kólókóló gbogbo yín pátá ni wọ́n gbèjọ́ ògùn.
Àwọn òbí ọ̀dà, wọn òbí ọ̀dà.
Èmi mo sọ bẹ́ẹ̀ fún wo ìyálóde sọ ma pé mo mọ ọ̀dọ̀ rẹ, ọ̀dẹ̀ rẹ ń wò débẹ̀. Má dé má di lọ ọbẹ̀ sùn ọ̀bà fẹ́.
Èmi ò di ọ lọ́wọ́ èyí.
Ìyá jẹ́ ọ lórí tó fẹ́ ṣe ìwọ.
Ọmọ òun òbí ọ̀dà. Gẹ́gẹ́ rí ọ̀dà gbádà nọ́mbà náà èmi fẹ́ rí.
Èmi ìwọ.
Gẹ́gẹ́ mọ̀tẹ́kùn ẹ̀ ọ́sán bàǹtẹ́ ẹ̀gẹ̀ mọ́ fẹ́ wò ó.
Ìwọ.
Bí kìnìún tèmi bá sán bàǹtẹ́ kìsà kì í sẹ́gbẹ́ tajà tẹran.
Lójú ta ni ṣé lójú náà lè wúrọ̀ òun?
Ọjọ́ mọ̀ tẹ̀sán awo erin ni. Ìwọ náà dà.
Èmi náà ló ń kiri ara níwájú mi. Àtàjà Àtẹkùn àtàmọ̀tẹ́kùn ẹrú olóko ni gbogbo wọn ṣe.
Èmi ò fi yí ọpẹ́ náà ojú ẹkùn ìjáwọ́ rẹ́kùn mú so. Bá gbẹ̀rọ koroko rẹ bá dókìtì ọ̀gán wọ̀ mọ̀ pé yín alágbẹ̀dẹ ọ̀rọ̀.
Irọ́ wa lọ pa.
Èmi mo wí fún
ọkọ̀ wà ní ìyá wọn bẹ́jẹ̀ lédè gbogbo ara gúdúgúdú fi dúró.
Níbo níwọ náà?
Bọ́ọ̀ bá ní kó mú alákẹ́dùn lórí ewé adéwé adéwẹ́rẹ́.
Ọdún lọ́mẹ̀ bó bá ṣe bí ìṣe tèmi ọ̀dúndún ọkọ lóní ọmọ lè dùn àlọ́fọ́ ọkọ lóní ọmọ lè fọhùn torí pé panu máa bo ní má bo lẹ́nu panu máa bàfẹ́ ní má bàfẹ́ àjà tí ọlọ́mọ́nú kan ìgbóhùn òṣàṣà gẹ̀lẹ́ tú ọ̀run mi là pọ̀pọ̀pọ̀ mórí ẹ̀yìn ọjọ́ wọn gbà yóò gún wọn làwọn bàfá wí lótú ifá ni wọn ò ní lè bó wí lótú fẹ́ nítorí pé wíwí tí wọ́n ń wí tèmi wọ́n ń wí létí ọ̀rọ̀ wa fífà tí wọ́n ń fà tèmi wọ́n fà.
Parala bọ́kọ́ òró là bájá jìdọ̀ dẹ̀dẹ̀ máa ń kí wọn aláṣọ òkú jíjẹ kí wọn àkàlàmàgbò bí kẹ́nẹ́kẹ́nẹ́ bá ké lóko jìnnìjìnnì àbàwòdì adífá fún ọ̀sẹ̀ tura balógun láyé àjàgùnmọ̀lẹ̀ tí bẹ́ẹ̀ lálẹ́ di ọ̀run.
Asálọ́lọ́ arìnlọ́lọ́ asákúbẹ́kúbẹ́ arìnkúbẹ́kúbẹ́ adífáfẹ́ sọ̀dàrà tí ń jagun tiẹ̀ tí borí ayé ìtí ọba mọ́gun wọn gbọ́dọ̀ jagun ọba tì ìtẹ́ ìmùlẹ̀ mọ́gun wọn gbọ́dọ̀ jagun ilẹ̀ ilẹ̀ yẹrí afọkọ́yẹrí alákọ̀ọ́kà ó nínú náà gbàdúrà sẹ́dẹ̀gbẹ̀nu tí gbẹ́ ní mi bí kàyọ̀kàyọ̀ bẹ́lẹ̀ rẹ̀ bá bá dọ́gba bẹ́lẹ̀ dọ́gba ọ̀dọ́ bẹ́lẹ̀ látòní lọ ìwọ àbálà rẹ̀. Orí òní fọkọ́ ọmọ rẹ̀ ọmọ fún ìwọ àti tani. Ọmọ rẹ̀ rìnrìn bẹ̀sẹ̀bẹ̀sẹ̀ wọ́n bẹ̀ ń sẹ́kísẹ́. Ọwọ́ fẹ́ pa gbogbo ilé ọfẹ́ pàtílẹ̀ tó kó ọ̀tọ́ bẹ́ẹ̀ ọ̀tọ́ bẹ́ẹ̀. Báṣà rẹ̀ bá ń kọlu kí tẹ́nìkan ò mú bí bá ń kọlu ọ̀kẹ́ tẹ́nìkan ọ̀dá lóhùn ó ti kọlu òrùlé ẹlẹ́bẹ̀ẹ́ dandan ni kò gbọ́ wọn lé. Ìsọ sọ́tì ẹ̀.
Wọ́n lọ yìnbọn ọ̀dà ọ̀dà mi ìbẹ́sẹ̀
Kí ni lọ lẹ́rí?
Mi ìbẹ́sẹ̀.
Kí ni lọ lérí?
Apààyàn ni ó. Múlẹ̀ ní ẹ̀sìn mi jẹjẹ múlẹ̀ ní gbẹ́ni.
Kí lọ pa?
Múlẹ̀ ní gbẹ́ni.
Ọlọ́dẹ kí á lọ.
Mi ì sí rẹ̀ kan pa. Mi ì sí rẹ̀ kan pa. Èmi kò mọ ìbọn. Mi ò yìnbọn.
Kí lọ pa? Kí ló fèrè?
Àrí omi.
Ọ̀dà ìyálóde ṣé bá ṣe máa wò ni. Ọmọkùnrin tí àwọn ọ̀dọ́ mú wá láti inú oko pọ̀pọ̀ ọmọ balógun, kí ni ìdájọ́ tá a fẹ́ ṣe lé lórí gan-an?
Ṣé ìdájọ́ ń bẹ lọ́wọ́ wa ni? Àwa kọ́ la ṣèdájọ́ rẹ̀. Nígbà bá lọ́ba tuntun lórí pò, ìdájọ́ tó bá tọ́ sí ọba tuntun tá a ní ní ó ṣe fún un. Kóhun ọmọ ìjàjúra kánú túbú mbẹ̀kọ́ mọ́ mi dìgbà tá a lọ́ba lórí pò ni o. Ara ń tà ń wí nù. Ó ní béèyàn bá níkà méjì yóò fi kan ṣe rẹ̀. Béèyàn bá fẹ́ gbẹ́ kòtò ọ̀tá rẹ̀ kó mọ̀ gbẹ̀jì tó lójọ́ rẹ̀ ní òkú bẹ́ẹ̀. Bó bá jẹ́ pé balógun jẹ́ nìkan tó ní sùúrù ni, tó jẹ́ farabalẹ̀ tó wádìí gbogbo tí ń ṣẹlẹ̀ yìí, irú kú ìyà tó kù kò ní rè kú kú yà. Ní ìsìn báyìí àṣírí ẹni ó pa ọmọ rẹ̀ lọ́wọ́ á tú ní ìsìn tá a rí jù nù túbú yìí. Bẹ́bí bá sì rí ìbá ṣe tú náà nù tí wọ́n ń pa gbogbo ayé ń kí nítorí wípé ọmọ tiẹ̀ kú. Òun náà ń jajúra kà lọ́nà ọ̀run ní ìsìn.
Balógun àìṣe sùúrù balógun nù ọmọ sí.
Bínú bá ti le jù inú líle oògùn òṣì ni, bínú èèyàn bá ti le jù kó má ṣiṣẹ́ mọ́. Torí gbogbo sẹ́títì fogún ọdún sí ọjọ́ kan so ní òyì dànù ó ní báyìí.
Àìṣe sùúrù rẹ nù.
Nígbà bá lọ́ba lórí pò, ìdájọ́ tó bá tọ́ sí ọba ó ṣe fún un.
Ẹ lé lé o. Ẹ lé lé wá o. Àkànní èmi ni. Àkànní.
Ṣé ò sí?
Kó má bàa sí náà ni, akọjọ́rọ̀.
Mo ń gbọ́.
Èyí ṣe tó jẹsẹ̀ àwọn akọ́rẹ́ lọ kókókó báyìí.
Ọ̀rọ̀ inú ilé mi ọ̀kan ní ìbá gbójú òkè jù bẹ́ẹ̀ lọ sọ́ńtọ́ bá fẹ́ sọ fún mi.
Ẹ̀yin Àkànní, ọ̀rẹ́ wa ló rán mi sí ọ. Ó ní kí n bọ̀ ń bì ọ́. A sì ti mọ̀ pé gbogbo àwa mẹ́tẹ̀ẹ̀ta mọ̀ pé a sì ọ́. Dákun, ó wàá finú fíndọ̀ ó jèbù rẹ̀ àwọn olùgbẹ̀bẹ̀. Ọmọdé ní sí à, dákun má bínú. Kódà torí ọ̀rọ̀ yìí ní òjì kẹta ò lè tẹ̀lé mi wá. Torí ó ti mọ̀ pé ó bu ọ pọ̀ Àkànní.
Dákun o, Tá a bá bí ni tí ì bá dìjà, èmi ló sọ pé mo ṣe fóun.
Kò ní o mọ́tò ilẹ̀ tún ṣẹ̀ṣẹ̀ káwé àkàrẹ̀ yìí. Àwa alára fúnra lára wa àmọ́ pa sí o.
Èmi gan Látinúkẹ́ ní kí n ṣe gan báyìí torí gbogbo tó sọ ò yé mi báyìí.
Tọ́ èyí tí mo ní bọ́ sọ ni pé Àtinúkẹ́ ní kó o dákun ọ dábọ̀, kó o fi èdè nú, kó o dáríjì òun. Ẹ̀yìn ọ̀rọ̀ tẹ́ ìjọ ń sọ, ó ní ìrókò tí wọ́n ní agbẹ́dọ́, wọ́n ní ẹ máa bẹ́rẹ̀ àníyàn lọ.
Gbogbo ibi tó ń sọ̀rọ̀ lọ́gùn ò tiẹ̀ fi gbogbo ara yé mi ná. Àmọ́ sọ fún Àtinúkẹ́ tó rán ọ sí mi.
Pé
sọ pé gbogbo tí ń sọ kò sáàyè ń bẹ̀. Ọ̀ ń sọ̀rọ̀ ìrókò kan, owó lé kinní kan, owó lé agbẹ́dó. Bá a sọ fún pé agbẹ́dó kò sí tó fẹ́ fi igi ìrókò gbẹ̀mọ́ o. Bí ẹ bá ṣe pé mo wo ti orí ìyá yín máa ń là, kò yẹ kí n jẹ́wọ́ náà fara rí lọ.
Ọ̀rọ̀ yà bí mi. Àtinúkẹ́ ti mọ̀ pọ́ǹtì.
Bọ́ọ̀ bá ilé sọ̀rọ̀ tó kọjá ẹnu rẹ̀ ń bẹ̀rù ní tí màá ṣe fún òní nífẹ̀ẹ́ sí. Ọmọ gbogbo adúrú ẹ̀sìn tẹ́ fi mí ṣe. Ó ti gbàgbé ni. Ẹ pè mí lára rẹ̀ ń gbatẹ́gùn. Ẹ lọ́mọ lásán ìkejì ajá. Ọ̀wá wa ń bá mi ní ìsìn ní àyín. Ló bá ń sọ fún Tinúkẹ́, Àtinúkẹ́ bá ń sọ fún wípé gbogbo tí ń sọ kò sọ́nà ń bẹ̀. Èmi ní tí mo fẹ́ ṣe nulẹ̀.
Ọ̀rọ̀ yà bí mi. Ẹ gba ní ẹlàjà. Akànní tọ́ bẹ́ẹ̀ bá ríra yín, bẹ́ẹ̀ bá fúnjọ́ ajé kì í sọ, ẹ jọ yanjú rẹ̀ láàrin ara yín. Ọ̀dà mo rí ọ̀nà.
Ọmọwùmí, ẹni àwa lọ ọ̀nà làákò Ìwọ la wá rí ọ̀dọ̀ ẹ náà là ń bọ̀.
mo lọ rèé tọ̀.
Mo mọ̀ rí sí òsì.
Kó mọ̀ bá a sí ni Ọmọwùmí, dákun gbà mí, là ń kalẹ̀ wo ọ̀rọ̀ ọ̀rẹ́ rẹ iná ni.
Ọ̀rẹ́ mi èwo?
Àtinúkẹ́ àṣìṣe bígbà tó bá jẹ́ pọ̀ ọmọ.
Èmi ló ṣe, kí ló dé?
Mo nífẹ̀ẹ́ rẹ̀ débi pé ìwọ náà mọ̀ pọ̀rọ̀ ọ̀fẹ́ wá ṣẹ̀ṣẹ̀ ń wọ́ ọbọ̀ ni. Títí máa ń bá mi sọ̀rọ̀ máa wo bí mo ṣe gbajúmọ̀ tó láàrin yìí tó jẹ́ pé bọ́lá ṣe ní ń dáa tó yìí ní fìgbéraga kún lọ́dọ̀ rẹ̀ màmá gbé sùn fún un. Mo ti fún lẹ́gẹ̀ẹ́rí ike dákun ṣẹ̀ṣẹ̀ wọn mo rẹ́díò ní pé ọba ságẹ̀dẹ̀ fún lóko.
Ìdí mẹ́wàá ìṣẹ́ gẹ̀dẹ̀ mẹ́wàá mo sì fún. Mo sábẹ́ mo ṣẹ̀ṣẹ̀ kankan mo kankan mo rí délé wa.
Ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́ ẹ dákun, ẹ má wò lé mi lórí bí ọṣẹ. Ṣé ẹ rí lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí? Àbùdá kankan ò sí lọ́rùn ọ̀pẹ o. Ibi abá bágùn báyìí bẹ́ẹ̀ náà lábàá sọ̀kalẹ̀. Bẹ́ẹ̀ bá sì ju àbẹ̀bẹ̀ sókè ní ìgbàgbà, ibi pẹlẹbẹ báyìí ló mọ̀ fi lélẹ̀. Lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, ẹni tí ìyá Tinúkẹ́ ní ọmọ òun ń ṣe òun, ní tí ó ṣe náà nù. Torí mi ò lè jọ fẹ́ tí ó kò rí ibú bá. Ẹ dákun. Bẹ́ẹ̀ni, ẹ jọ irọ́
Ọmọwùmí, ọ̀rọ̀ yà bí mi.
Kó tó sinmi má bu ẹ̀kún, má ìsunkún tó ọ̀pẹ̀kún lọ́mọ sun.
Èmi Ìgè, ó jọ bẹ́ẹ̀ náà, wọ́n tètè gbọ́mú lẹ́nu ẹ tó sẹnu kú mọ́ bẹ́ẹ̀ nu àmúkúrú tí mo ẹ dọ̀bálẹ̀ bí ọba kan.
Èmi ọmọ irú àwọ̀ tí eyín rẹ̀ mu wa, kọ̀jọ́ dúdú kọ̀jọ́ funfun, ayé ẹ̀ ti sá málámálá nínú abúlé. Irú rẹ̀ kọ́ ló yẹ kó tiẹ̀ mọ́ rìn níbi tí ọ̀rẹ́ tèmi wà. Ẹgbẹ́ bí wọ́n kán sọ wá rí wọ́n tiẹ̀ tó fetí dáfìlà dúró, ọ̀rọ̀ rẹ̀ ìsọ̀rọ̀ sìn tó sọ̀rùn ẹ̀ o bí wọ́n bẹ́gi lóko. Ikùn rèé bọ́jẹ̀ ń bọ̀jẹ̀ yìí ò lè mọ̀ kó tó mẹ̀mú fìlà kò lè fi ọ wéèyàn bíi tiẹ̀ síwájú ẹni tí ìyá rẹ̀ ní yóò fẹ́ o iná ni ẹjọ́ fẹ́ ẹ dákun mọ́ kò rí ibú ọ̀lẹ́yìn tẹ̀lé àfa.
Dákun o, Ọ̀rọ̀ yà bí mi Ọmọwùmí.
Èyí náà ni.
Ṣé èmi àti èmi Ìgè náà wà mẹ́ Ìgè àdùbí? Ṣé mo wà mẹ́?
Ó kọ̀ lọ́la
lórí ta tó sì ṣe pé ọmọ gbogbo ipa olórí ọ̀dọ́ lu yìí.
Ẹ jẹ́ ọmọ bá ti tèmi lọ, irú ọ̀rọ̀ báyẹn má fi lọ̀ mí mọ́ gbèsè ayé yín.
Sórí olórí ọ̀dọ́ sórí tó kọ́ mi sí lórí olórí kò mú mi tọ́lẹ̀ pé ìyá rẹ̀ ìbúló bútẹ̀ kú lábáyìí.
Bọ́rọ̀ ṣe jẹ́nu ẹ ẹgbẹ́ kó sì kó lọ
Èmi ló ń yẹpẹrẹ, èmi Ìgè ló ń yẹpẹrẹ.
Ìgè ìwọ náà tún lọ ni. Èmi ló lórí ibú kò lẹ́bi. Ẹran tó mọ̀ mérè jẹ ló ní kí gbẹ̀gì ó sàn bí ìbá wa ṣe bẹ́ẹ̀. Irú ìwọ kékeré tó ọ̀gá ju ẹsẹ̀ bàtà kan lọ yìí tó ṣẹnu fún bí ẹran mùgì, èmi lọ wá yọnu wótòwótò lọ ń sọ̀rọ̀ sí ọ̀ lẹ́bi. Mo gbà pé bẹ́lẹ́dùn àti ni ó rí bẹ́ẹ̀ náà lórí, àmọ́ àtiwọ́ o àti dèdèrè èyí tó dàbí ọ̀pẹ ẹ̀sánpa náà bẹ́ẹ̀ ṣe jọ bú mi rèé, gbogbo rẹ̀ lẹ́sì jọ jìyà rẹ̀. Èmi mo sọ bẹ́ẹ̀ fún torí èmi ní padà fẹ́ ọmọ yìí, bẹ́ẹ̀ mo sọ.
Mo ń bí ọ látàárọ̀ náà ní dákun ṣàánú mi. Mo fò sókè bí ọ, mo ti roko, mo ti rodò, mo rí i pé nínú abúlé wa ẹ̀kọ́ sẹ́nì kankan tí mo tán nífẹ̀ẹ́.
Àfiwọ́ Àkànní, ṣàánú mi, ṣàánú fún mi, dákun, mo bẹ̀ ọ́, mo fò sókè bẹ̀ ọ́. Àwọn ọ̀rẹ́ mi ló ní bú ọ lọ́jọ́ ọjọ́ náà, kẹsẹ́ pé mi náà mo fẹ́ finú fíndọ̀ láti bú ọ. Dákun, ṣàánú mi, dákun.
Ìfẹ́ tiẹ̀ lè wà lọ́nà ọ̀dọ̀ tiẹ̀ náà. Pé bó sọ pé ìfẹ́ rìnrìn àjò gbà tí mò ń bọ́ sọ̀rọ̀ tí ìwọ àtàwọn ọ̀rẹ́ rẹ bẹnu fẹ́lẹ́fẹ́lẹ́ ọ̀hún tí wọ́n ń wa tọ́ sí mi là. Ẹ̀kúlé ilé wa ló ti rí iye ní àbẹ́kúlé ilé yín. Kò mọ̀ jẹ́ ntàn o. Bá a bá ju abẹ̀bẹ̀ sókè nígbà àgbà, ibi pẹlẹbẹ báyìí ní ó fi lélẹ̀. Torí mo ti sọ fọ́rẹ́ rẹ nǹkan tí màá ṣe, ní tí mo sì ṣe náà mo sọ.
Mo bẹ̀ ọ́, ṣàánú mi, mo fò sókè bẹ̀ ọ́.
Ọ̀ranyàn wá ni kí mọ̀ sọ ọ̀ranyàn àbí agbánilójú ẹsẹ̀ ń ṣẹ̀jẹ̀, kì í sọ̀ranyàn o. Má bínú o, mo ní tí mo fẹ́ ṣe nínú ilé o.
Èmi náà sì kọ́ o, àwọn ọ̀rẹ́ mi lọ́kọ mi o. Kò sí ìyọnu. Ọ̀dà náà, ó wà nǹkan ṣe sí.
Bí àlá ló ṣe rí lójú mi, ó fi mí sakọ gan-an o, àmọ́ mo mọ̀ pé ìpín tèmi dandan ní tọ́ba ilé tẹnumọ́ kí báyìí ó ti di gúngún.
Bẹ̀rẹ̀ àlẹ́ tí ẹ bá ṣe pọ́rọ̀ tí ìyá mi sọ, ó ṣe bí ń padà wá bí ọ.
Ọ̀dà sọ pọ̀ fẹ̀ mọ́ gan.
Lè sọ bẹ́ẹ̀, lè sọ bẹ́ẹ̀.
Àtinúkẹ́, dákun, mo fẹ́ rí ọ.
Tójú ń dùn ọ́ ni, o rí pé mo wà lọ́dọ̀ olólùfẹ́ mi lọ́wọ́ ni.
Bọ́ bá tiẹ̀ wà lọ́dọ̀ èèyàn kan, sẹ́yìn ló wá ní kọ́mọ̀ tiẹ̀ wá lè rí mi ni.
Ọkọ̀ sí ààrẹ gan-an, wọn kọ́ ni tí wọ́n bá kọ́ ọ ní ìwà tó wí òní.
Níwà kan ni, níwà kan ni.
Ṣé bí bàbá rẹ ti fẹ́ ìyá rẹ?
Níwà kan ni.
Mò ń bọ́ sọ̀rọ̀ ni.
Àbọ̀ abá lọ́rọ̀ rẹ, àmọ́ lọ́rọ̀ rẹ kò sí lára rẹ. Èyí bọ́ lẹ́jọ́, ẹ tí mo bá lẹ́jọ́ rè, Tinúkẹ́, dákun jẹ́ rí ọ.
Ṣé yìí bí so pàṣán náà ń pè yàn? Mo rí mú ètè sọnù. Ẹ̀yin ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ wa o.
Ẹ rí tọ́jú mi kàn ní.
Oríṣiríṣi ni. Sórí gbogbo ọ̀rọ̀ kan ló yẹ kéèyàn máa dá, ṣùgbọ́n kì í ṣe bí irú eléyìí tọ́mọ̀ ẹ̀ mú fìlà yìí. Ó tiẹ̀ wá bá mi lé.
Ọ̀rẹ́ ọwọ́ bá wọn náà.
Ọwọ́ bá mi lé. Àfi sùúrù. Ó wà tí ọ̀rẹ́ rẹ̀ bí kùdẹ̀kùdẹ̀kù kan báyìí tí yóò dàbí àgbá ọ̀dà tó dàbí gbàgbà má gbàgbé gbá sí èèyàn nínú báyìí. Ìṣẹ̀ǹyáwó òsì ń sin gbà rédèrèdè ń sòǹdò kò gbélé kò gbọ́nà lébi wọn ò bá rí wọn kán wá mú òun dákun ọmọ rẹ̀ dànù bá wọn méjì láwọn kan jí ọjí ọ orí jí ọjí ọ Ó ń yẹ̀yẹ̀.
Làágùn jìnnà. Ìtọ́jà wọ̀ lẹ́tí ẹ̀ náà. Àrífín ńlá ni bí Fúlàní bá ń kọsẹ̀ tẹ̀jẹ̀ bá yọ. Ní ṣe ń ṣe láyé náà ní ń ṣe lọ́rùn. Ẹni ìyà. Òrí ó ṣe rí, ó rí bí ọrí orò. Etí nu kan bó. Kíni kíni
Olórí òdo àbò lórí ọ̀dọ́ wọn pè é. Ọ̀rọ̀ yín ń pa mí lẹ́rìn o, wọ́n lè wá máa lọ.
Bí sunkún ẹsẹ̀ bí rẹ́rìn ni.
Ọkọ rẹ̀ wa. Ẹ kú rí o.
Ẹ lẹ́, ṣé o gbàgbé ọ̀rọ̀ tí mo sọ fún olórí ọ̀dọ́?
Ó ń dìrẹ́ mọ́lẹ̀ bí ọba dán. Olórí ta kókó bí ẹsẹ̀ lè mọ́.
Ó sún mi.
Nítorí ọ̀rọ̀ tó wá ṣẹlẹ̀ náà ló tún wá fẹ́ fi mọ́ mi lè.
Bí ìbá ṣe ìyá rẹ tó ní kí n dúró.
Yóò dá fún gbogbo yín o. Sẹ́rí ládìgbò tí mo dórí ìtẹ́ yìí, ekókò bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, ọmọ èèyàn sì fọ́n bí ọmọ ènìyàn. Yóò dá fún yín o, inú mi dùn lọ́jọ́ tòní.
Kábíyèsí o.